Pàṣẹ ọmọdé jòjò ètò ẹ̀.
Wọ́n pe bọ̀bọ́ kan lẹ́sìn ọlọ́ta toró fẹ́ mọ Pàṣọ, àdá 200 ló lọ́ra sẹ́yìn Faragan nínú Gateway Sango. Àti ìbọn ọlọ́gbọ̀n wọ̀nyẹn ọ̀tá àpàgọ́. Èmi náà fẹ́ jáde eégún.
Níjọ́ tọ́lọ́gbọ̀n.
Ìjọ tọ́lọ́gbọ̀n wọn fẹ́ jáde. Alọ́ ká àwọn ọmọ ní adá gbogbo bẹ̀rù. Láàrin 24 hours, hammer tank tó wọ́n jẹ màgbádùn lé ní torí gbogbo family tiwa mọ̀ ta ẹ lè rí graduate.
Kí ló dé?
Ètò dé o, ọ̀rọ̀ dé o, àdètú dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o, ètò dé o.
Ṣùgbọ́n gbà tó bá di yẹ 2000, èmi ń gbọ́ MC náà ti wà ó, ṣùgbọ́n wọn tó jẹ́ pé orúkọ wọn tọ́rìn nígbà yẹn, Talo Skibo, Àjàgbé Boy Boy, Ẹ̀sìn Olúwo àti Austin Ero.
Boy. Austin.
Bàbá ọba àwọn tí ṣùgbọ́n orúkọ Talo yẹn, torí Talo yẹn, ah, agbára ẹ̀ pọ̀ gan.
Tẹ́ mọ̀ lóṣèlú. Talo Skibo.
Orúkọ jọ bọ́bọ́ yẹn ló rí nǹkan, ṣùgbọ́n gbà tí Talo dé, tí Talo bá ń bọ̀ láti Bọ́ládé, kò sí mọ́tò kankan tó máa kọjá.
Ṣé tí mọ́tò tiẹ̀ bá ń bọ̀ àbí?
Tó bá ń fẹsẹ̀ rìn bọ̀, Talo Skibo Ọbásanjọ́ lóṣòdì lọ́dún yẹn ní 1999, láti Bọ́ládé, àtẹ̀gbẹ́bí àtẹ̀gbẹ́bí, mọ́tò máa dúró ní lọ́dún yẹn náà.
Torí ta ló ń bọ̀?
Torí Talo Skibo ń bọ̀. Àṣìbọ̀ rẹ̀ àwọn Jasper rẹ̀ ní gbogbo wọn. Nígbà tá a wá dìbò tán, ọlọ́gbọ̀n di chairman local government, Gbénga Daniel di governor. Àwa wà nílé wọn, àwa ń tẹ̀lé wọn. Ìgbà yẹn ni sọ pé aláṣẹ ṣe ti understand.
Jésù tí ò ní gẹ̀.
Jésù tí ò ní gẹ̀. Wọ́n wá fi wá sí Kútọ̀ pé ká máa ṣiṣẹ́ wẹ́. Ìjáde ọgbà bẹ̀ lọ́wọ́ wa. Wọ́n ṣe gbà bẹ̀ lọ́wọ́ wa tó bá di 2005, wọ́n fẹ́ jáde ọdún eégún. Kò ti ẹ̀dẹ̀ mọ̀ pé tó bá fẹ́ jáde ọdún eégún, ìyá ọlọ́gbọ̀n wọ̀, kò sọ ọmọ náà tó bá gbé náà wojú ẹkùn. Èmi kàn lo ìgboro tèkó ni pé èmi náà fẹ́ jáde eégún.
Níjọ́ tọ́lọ́gbọ̀n.
Ìjọ tọ́lọ́gbọ̀n wọ́n fẹ́ jáde ní 2004. Ah, ìgbà tá a kì í sọ̀rọ̀ mọ́, ẹ ti gbé mi dábẹ́òkúta, ṣé kí ilẹ̀ tún padà sékòó ni? Ilé ìtajọ sèyí kájọ Kájọ jẹ́ ká mọ ibi tó máa parí sí i.
kájọ.
Bàbá òde fẹ́ gbà bẹ́ẹ̀, ó ti yé. Ah, èmi náà dẹ̀ yà wò pé bóyá kí n rúdù sí aláyé yìí o, bóyá orúkọ á fi lọ sí Iwájú o.
iwájú.
Ilé wa dẹ̀rẹ̀ ìgúnnú kó lọ́ máa ṣe ń bẹ̀. Wá ti wo pé tá a bá sọ pé a fẹ́ ṣe égún lọ́dún yẹn náà, tíjà bá ṣẹlẹ̀, òun ṣe jàǹkárá ló pààyàn, ẹ̀yìn eégún náà ti jà. Ó ti yé yí ṣe understand. Mo wá wò pé bọ́lọ́gbọ̀n ṣe fẹ́ jáde eégún, wọn ti sọ nínú rédíò, wọ́n bá pe Ṣínà Àkànní. Èmi náà bá sọ eégún mi ní Ìbínú Ọmọ Ládùjọyè. Eégún tí wọ́n jẹ́ ọlọ́gbọ̀wọ̀, wọ́n ti pe Ṣínà Àkànní. Wọ́n wá ní, ah, mi ò ní jáde. Ah, mo ní máa jáde o. Ó ti yé yí. Gbogbo àwọn boys Abẹ́òkúta wá support mi. Irú yìí tí mo lò nígbà táwa dìbò, kò tún kóyọ̀ wá látẹ̀kọ̀, kóyọ̀ wá láti Ìbàdàn. Ah, mo ṣẹ́rukú wọlé ní ẹ̀gbọ́n wọn Jasper, ẹ̀gbọ́n wa Sàràfàdìrọ̀, ẹ̀gbọ́n wa Ẹ̀ṣẹ́ Musiliu, gbogbo àwọn èèyàn ńláńlá, gbogbo àwọn Délé Fighter, àwọn big champion, gbogbo wọn, everybody support. Ó ti yé yí. Àṣẹ lọ ọ̀nà tọ́lọ́gbọ̀n máa gbà kọjá, mo wá block ẹ̀.
Ẹ́?
Mo pè yàbò sálé ọ̀tọ́bàdàn bọ̀ lọ látòkè, iwájú ilé wa lọ́ba gbà kọjá, wàá fi irinṣẹ́ block ẹ̀. Ọ̀dẹ̀ ni lọ́gbà wájú ilé ọba. Ẹ̀rù kúrẹ̀ ti pọ̀ lọ́dọ̀ mi. Ó ti yé. Sínú Àkànní wa ń kọrin lọ́dọ̀ tiwọn. Bá a ṣe súnmọ́ wọn ta lọ ká àwọn ọmọ ní adá gbogbo bẹ̀rù.
Èèpà.
Gbáwó ẹni Sínú Àkànní gbọ̀tọ̀, anybody gbọ̀tọ̀, àpé àti fọwọ́ fa wèrè lọ́yàn.
Èèpà.
Àwa ti bìlí pé a ti jẹ lọ. Bó ṣe pé gómìnà nìyẹn dáadẹ́. Láàrin 24 hours, hammer tank tó wọ́n jẹ màgbádùn lé ní 200 pẹ̀lú àwọn sójà. Ẹ̀ máa bìlí pọ̀ ń jọ ọgbùn. Bọ́dà ṣe wá látòkè nìyẹn. Gbogbo ọlọ́pàá Abẹ́òkúta àti sójà, bàbá, èrò tó kúnjọ yẹn wọ 400 látọ̀dọ̀ wa. Eégún gbọ̀tọ̀, oúnjẹ gbọ̀tọ̀, gbogbo ẹ̀ gbọ̀tọ̀, anybody ferege, gbogbo anybody sáké kan báyìí. Ọlọ́pàá tó máa ń dé ákọ̀pù wọn ní òun náà wà bẹ́ẹ̀, torí ìyá tí kọ́kọ́ múlẹ̀ lọ́wọ́ àárọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ burúkú ni o. Ìgboro bá dàrú. Ọ̀sẹ̀ 2 náà fi sí ṣọ́ọ̀bù gbogbo jẹ màgbájú. Ọba wa mi, ìyàbọ̀ sálé ọmú ọkùnrin iṣẹ́ lọ station. Bàbá ọba ẹgbẹ́ ọlọ́gbọ̀n wọn tún support mi, kò support àbúrò ẹ̀. Gbogbo ẹ̀ bá dàrú. Lòkìkí bá kọ̀ pọ̀, ọmọ kan ṣẹ̀dé láti kọjá kára o, gbogbo ọlọ́gbọ̀n wọn fa ó ṣe kiri kan igbá kan àwo kan. Eégún mi ò jáde o. Ọlọ́gbọ̀n wa padà lẹ́yìn tí wọ́n ti lu agbára gọ́ọ̀mẹ̀ntì yẹn. Ó wá déwájú ilé bàbá mi ní lè gbàgbé wá ní yóò tẹ́ o.
Yóò tẹ́ o, ọmọ tó bá fàbùkù lẹ́sẹ̀, gbogbo wíńdò ilé wa ló bàjẹ́ pátápátá. Kò sẹ́ni tó lè ọ̀sẹ̀ 2 ní sójà ló ń gbogbo jẹ́ bàgbádùn. Èèyàn bíi 400, ó ti yé, kó tó di pé ọpẹ́lọpẹ́ Bíọ́dún Àjàyí, ó ti yé, ta ṣàfihàn pẹ̀lú àwọn PDP tó fi release gbogbo àwọn tí tó mú Ìyábọ̀ náà kú sọ́run, ibi tó orúkọ yẹn ti wá tó ti Fẹjú nìyẹn.
Àwọn ọmọ tó ti fẹjú nìyẹn. So èrè máa ń wà nù kéèyàn bá yàn fàǹgbà míì.
Bẹ́ẹ̀ ni, èrè máa ń wà bẹ́ẹ̀, ẹ̀tẹ́ dẹ̀ tún máa ń wà bẹ́ẹ̀.
Torí mo fẹ́ ká là.
Ṣé wàá rí ìgboro tí Pàṣẹ wà fi connect gbogbo ọmọ ìgboro pátápátá yẹn, ó ti yé yìí. Láti bẹ̀ ló wá di pé a lọ ń kíra wa, wọ́n máa wá sẹ́gbà, a máa gbàlejò, a máa lọ síbẹ̀. Wọ́n tá ti mọra lẹ́kọ̀ọ́ náà, tó bá fẹ́ ṣe nǹkan, a máa pè wá, tó bá fẹ́ ṣe nǹkan, a máa, ó ti yé yìí. Ìyẹn ni ikò táwa jọ níta a fi mọra wa pátápátá láti bí 20 years, 25 years, 26 years. Èyí tó ti kú ti kú o, èyí tó wà sí wa o, àtàgbà tọmọdé wa, ibi tá a ti wá connect nìyẹn.
Everybody.
Ṣùgbọ́n gbogbo àtàwọn connect yẹn, àwọn tá a jọ ń ṣe ìgboro lábẹ́òkúta, àwọn ń jókòó ẹ̀ tí ẹ̀rá sáà pé bóyá àwọn aráyè wàhálà, ó ti yé, ó affect àwọn náà lẹ́nu. Ẹ̀ ọ́ believe nínú Abẹ́òkúta yìí pé à ọ̀ ń débẹ̀, ṣùgbọ́n ò wò ó pé títì tó bá ti ń ṣe, tẹ́ ẹ̀ bá ti mígùn mọ́ra yìí, o ò lè padà meet up ẹ̀.
Ó ti yé.
Ìyẹn lẹ fi rí ní party tí mo ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí.
Tó fi ó kọjá bẹ́ẹ̀. Ah ah.
Ẹ
Tí láwọn ti dé oko ogun ni. Àwọn tó ta lábàákà tó fi dé ìjọ. Tó fi dátàn tó fi bẹ́tà lábàákà dé Ṣàngó yìí wá àti wọn níbí. Ah, Jàǹkárá ọkọ̀ náà ti gbogbo wọn.
Pé kò sálágbára tí ò sí bẹ́ẹ̀.
Kò sí, kò sí, kò sí.
Alágbára Èkó, alágbára Ọ̀ṣun, alágbára Ìbàdàn, alágbára Ṣàngó, alágbára Bíròkò sí jákẹ́.
Wàláhì. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Kò dẹ̀ sí ìjà.
Gbogbo àwọn skul, àwọn ẹ̀gbọ́n wa tá ti jọ wà tipẹ́.
Pàṣọ sọ.
Ó ti yé yín, gbogbo wọn pátá.
Ẹ wo fídíò yẹn, Ẹ wèrò.
Ó ti yé yín, àtẹ tó ti di olówó nu gbogbo wọn, àti tó jẹ́ pé ìṣẹ̀mọ̀ pé kò sọ pé ká bá jura wa lọ pẹ̀lú owó, àti tó jẹ́ pé Ọlọ́run kẹ́ òun náà níwọ̀n bá tiẹ̀, gbogbo wọn ni mo pè tọ́lẹ̀ gbà Jàǹkàrà ó ti wà tipẹ́, ọmọ wa ni, ìgbà wo ló máa dé, àmàjọ wà bẹ̀ ni.
Honestly.
Pé èmi náà kì í ṣe ẹ̀wọ̀n bàbá olówó, ẹ̀wọ̀n àwọn obìnrin, ẹ̀wọ̀n àwọn onítìátà, ẹ̀wọ̀n àwọn olókìkí, kẹ́ ẹ lè mọ̀ pé mi kéré, pé mo ti wà tipẹ́.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ Ó ti pọ̀. Ti pẹ́. Ó àwọn àsìkò tẹ́ ń sọ yìí, mo rántí pé MC Murphy ṣe show kan, tẹ́ bá rántí, Cultural Center, Ọbánkí Ẹ̀gbá.
Òṣùpá.
Tó ṣùpá, ẹ fẹ́ dábẹ̀.
Mi ì mọ̀ pé a ti mọ́ra kà ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí Pàṣọ tó bá ti ń bá ṣe, spirit kan wà nínú ẹni tó bá ti ń bá Pàṣọ ṣe, o ò ní fẹ́ bélérè mi ṣe. Mi ì mọrú àlùbáríkà tó wà lára Pàṣọ. Mo fẹ́ lè sọ pé irú Ọlọ́run lèèyàn ò rí rí o, irú èèyàn pọ̀ o. Torí mo rántí ọdún kan ní year 2002, wọ́n pe bọ̀bọ́ kan lẹ́sìn ọlọ́ta lágbàdo, toró fẹ́ mọ Pàṣọ, àdá 200 ló lọ rà sẹ́yìn Faragan nínú Gateway Sango.
Eh? Àdá 200.
Àdá 200.
Tó ló fẹ́ mọ Pàṣọ.
Toró fẹ́ mọ Pàṣọ.
Kí ló fẹ́ fàdá ṣe?
Tó máa déwájú Pàṣọ báyìí, mú di Faragan wọlé ni, ọjà parọ́ lẹ̀ ni.
Ah ah.
Aláì dúró báyìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ní 2000 and ẹsẹ̀ ọlọ́ta, ó ti kú lẹ́nu.
Ẹ̀dùn, kí ló fẹ́ fàdá ṣe?
Ní Kọ́lá, ọmọ Kọ́lá ni wọ́n, brọ́dà wa ni wọ́n.
Ẹ kí ló fẹ́ fàdá ṣe ni mo kò yé mi.
Àánú fẹ́ mọ Pàṣọ, àdá 200. Aláàjì Wàsíù Àlàbí gbọ́ngbọ̀n ọmọ nǹkan tí mo sọ yìí, a sì sọ nígbà tí mo lọ lé wọn. Ló bá lọ́wọ́ fáágọ̀ kejì tẹ́wọ̀ yẹn máa jáde bẹ́ẹ̀ báyìí, oníkálukú bẹ̀rẹ̀ sí má dá méjì, ló bá gbé méjì, Pàṣọ ní ó yà ṣáàmì tí gbogbo Gateway Sango tó ti dàrú, everything ti dàrú, ní Pàṣọ bá dúró báyìí. Ọ̀gá ó fẹ́ mọ Pàṣọ ní ìwọ ìwọ, ó bá mọ̀ mí lẹ́rìí sẹ́gbẹ̀ẹ́ mi lẹ́sìn ọlọ́ta, ó tún fẹ́nu rẹ̀ sọ pé Pàṣọ máa mọ̀ òun lẹ́rìí.
Ok, kò ń ṣe bó fẹ́ ṣe.
Kò ṣe, ó dàbí ó fẹ́ Pàṣọ yìí sì láti wàá kọ́ mọ Pàṣọ just like that. Báwo ló fẹ́ ṣe kálágbára wà lọ́tún wà lọ́sí tó lè fún ẹ̀ ń fọ́ tí kò kú sílẹ̀ lẹ̀, ibi tí wọ́n ti ń pèrè lálágbára, àwọn kan tún wà ìfọ́ tí wọ́n lásán wàá dákú.
So tí Murphy yẹn la fẹ́ gbọ́ báyìí, Saheed Òṣùpá ló ń play.
Yes.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ lọ́dún yẹn náà o, ìtorí pé a fẹ́ kí Aláàjì kọ́ wá ṣe kéré yẹn ní Abẹ́òkúta, ó ti yé yín, tó dẹ̀ pé gbogbo èèyàn mọ̀ pé ti Pàṣọ ni àwa ẹ ti rásà, ṣùgbọ́n àti dúpẹ́ pé Ìrẹ́pọ̀ tí Torí ọjọ́ tẹ̀sán, ọjọ́ burúkú ni.
Tó ti wà.
Ṣé ẹ mọ̀ pé kò sí bí ẹ ṣe fẹ́ lọ bì kan, èèyàn kan náà lọ́wọ́ máa tẹ̀?
Sure.
Ó ti yé yín. Ẹ wòrán sí, tá a bá lọ jàǹbì kan tàbí pé sójà lọ sójú ogun, gbogbo èèyàn tó bá lọ sójú ogun náà ló bìlì pé inú ojú ogun tá a lọ yìí, òun máa dé o. Lọ́kàn gbogbo èèyàn, èyí tí ò bá dé, ó ti bógun lọ nìyẹn. Ó ti yé yín. Tó bá dẹ̀ yìnbọn sọ̀kan, èèyàn kan náà nìbọn máa bà, kò ní béèyàn méjì lẹ́ẹ̀kan ṣù. Tó bá jẹ́ ìbọn kan náà lò. Nígbà tá a ba gbogbo bẹ̀ẹ́ jẹ́, èmi nìkan lọ́wọ́ tẹ̀.
Ní show Murphy.
Ní show Murphy yẹn.
Ọba ń kẹgbà.
Ah, ó dà pé kí ni ẹ sì máa àfẹ́ tì mí gan lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́.
Kí ló dé?
Ah, ọ̀nà mi pa sílẹ̀ lẹ́ni. Wọ́n ṣe bí mo ti kú mi ilé mímọ́. Àwọn sójà sànjẹ́ mọ̀rọ̀ tí mò ń sọ yìí. Toríjọ́ yẹn, target wá sí Aláàjì ńgbà yẹn, ìyẹn Aláàjì Saheed Òṣùpá. Ẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀gá dá gidi, nǹkan tó bá ní kó má ṣe yẹn, máa rí pé òun ọ̀nà gidi gan. Ah, ó ti yé yín. Ìjọ tẹ̀ ń sọ, ọjọ́ burúkú èṣù gbomi mi ni. Ìjọ kejì lèmi gan tó mọ̀ pé mi kú. Tó bá gbọ́ sójà yẹn mọ̀ pé mi kú ni, ó possible kan gbé mi lọ.
Ẹ́?
Ẹ̀ dà ọ́ bìlí pé mo ti kú ni.
Kí ni Murphy wá ń wò?
Ah.
Ìgbà tó tó táyìn kan tí ń pe Murphy.
Ibẹ̀ ni èmi àti Murphy látọ̀ dọ́là tí now bá ṣe di bàbá àtọmọ, ẹ̀gbọ́n àtàbúrò láti gbà ọ́ láìkí mi gan o.
Mo mọ̀ ìjà Pàṣọ lẹ́yìn fẹ́ lọ gbé.
Ìjì gbogbo wa Kò ta ló ránṣẹ́?
Pàṣọ dẹ̀ rán yín iṣẹ́.
Gbogbo àwọn tó bára wọn jà náà, ta ni Pàṣọ ránṣẹ́?
Wàláì.
Kí ló kọ Pàṣọ máa ráyè? Yàtọ̀ sí lórí stage wọn tó máa ń gbé máìkì dání, wọ́n máa wà ọkà gan, ọ̀dẹ̀ burú náà o. Ó ti yé yí ìbírú ọkọ̀ àwọn èèyàn máa ń fojú jẹ́ tù o, aláì máa dáwọ́ mọ̀. Wàhálà small be like owó ọkọ̀ ṣe pé ẹ mọ̀ pé.
Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Jango?
Kọ́lọ́ ń ṣe dáadáa pẹ̀lú wa. Alhaji Akeem Jango, bàbá ló jẹ́ kí má tiẹ̀ ní, torí àbúrò ìyá àyàn, Bàbá èèyàn ni.
bàbá èèyàn.
Ìgbà tí bọ̀dá Akeem ọlọ́gbọ̀n wọn ti ṣe nǹkan tó ṣe yẹn, torí wọn náà gbèjà mi gbà yẹn, all support. Ọ wá ní kí n kúrò ní PDP, kí n máa bọ̀ ní ẹgbẹ́ Amosu. Àwa jọ ń tẹ̀lé Amosu, gómìnà Amosu Ìbíkúnlé.
Kúnlé, òkè.
Nígbà táwa jọ ń tẹ̀lé wọn yẹn, àgbà fún wọn, àwọn sáké wọn já ọ ní team tiwọn, oníkálukú ní team tiẹ̀, ṣùgbọ́n àwọn làwa ń tẹ̀lé. Nǹkan tó bá ti ṣe fún wọn, ọwọ́ wọn ni ó máa wà. Wẹ́ àdìbò lákọ̀ọ́kọ́, ọ ní àwọlé. Amosu wa ní kó máa fún wa ní salary lọ́dún yẹn lọ. Àwa fún wa ní salary yẹn. Ìgbà tó yá, salary stop. Àmọ́ bóyá stop, bóyá gbà yẹn gómìnà Ìbíkúnlé Amósùn ni ò sọmọ́ ni o, bóyá ọ̀dẹ̀ ń sọ kò dánwọ́ wa mọ́. Àwa fi salary yẹn lẹ̀. Ìgbà tó máa wá di tá bá dìbò election mi, àdẹ̀jọ́ jagun, àjọṣe gbogbo ẹ̀, àjọṣe everything. Ìgbà yẹn, àpá kan wà níbí báyìí, torí Amosu lọ ṣe attack mi. Ìjọ yẹn ni Gbénga Daniel àti Amosu tó pàdé ní Òkètòkú, níwájú police station Òkètòkú yẹn. Wọn làwa tẹ̀lé Amosu. Nígbà tó máa da alẹ́, tí ń wá ẹ̀mí káàkiri lábẹ́òkúta. Bàbá ọba ẹ̀gbọ́n lọ́gbọ̀n bọ́n ṣe pàdé mi nílògbò nìyẹn pé ẹ̀yin lẹ́nu attack Gbénga Daniel àbí nǹkan kan. Wọ́n wá mú sọ́ọ̀dù kan dání, wọ́n fi ń ṣe báyìí. Èmi ti gọ́ pé sọ́ọ̀dù ni. Mo di sọ́ọ̀dù yẹn mú wọn lọ́wọ́, àti pé mo tún fi help wọn láti lè jẹ́ kó tètè yọ. Wọ́n yẹ tì mọ́ mi bíbá yìí nìyẹn. Ó wọnú gan o. Bí sọ́ọ̀dù yẹn ṣe wọnú nìyẹn. Ìgbà lọ́ni mo ti kú. Ó ti yẹ yín. Ìjọ kẹta ni mo lajú lẹ́fẹ̀ẹ́sì ìyẹn lámósù fi ní kó gbé mi wá. Wá rí opportunity lọ́dọ̀ Amosu láti lè mọ̀ mi wọ́n náà wọ̀n, ṣùgbọ́n aláyò fún mi chance yẹn láti lè débẹ̀. Abẹ́ wọn náà lọ fẹ́ ká wà adẹ̀túgba kámú. Amosu wá fún mi ní Mẹ́kà ní 2007 yẹn. Ọ̀dẹ̀ tún fún ẹlòmíì, mi ò sọ̀rọ̀. Ìgbà táwa dìbò ìta Amosu fi wọlé yẹn ní 2011 lọ́dún yẹn náà tó fi wọlé, mo dẹ̀ wò pé òkè ìgbà torí ẹ̀ wo bíbá ẹ̀ ẹ bá rí i pé ẹjọ́ ẹ̀ ń báyàn ṣe, bóyá ẹjọ́ jìyà àbí èèyàn kan, bóyá ọ̀rẹ́, bóyá ẹbí, mo kàn fẹ́ kẹfì kẹ́kọ̀ọ́ ni o. Tẹ́ni yẹn bá dé post kan, ẹ má ti kàrà epo lóríire o. Ẹ bóyá bí èmi àti ọ̀rẹ́ ni wá, àwa jọ struggle, ọ wá fún èmi ní post, báwo yẹn ṣe bọ̀ wá, wá rí pé ti ṣoríire, ẹ má kàrà epo lóríire, tàbí inú ẹbí ikọ̀ ẹ̀ ń sì Ipò kan wá dé, ó di gómìnà, ó di kankan àṣàbúrò gómìnà àbí àbúrò state chairman, wọ́n bá kara wọn kó lóríire. Ohun tó ṣẹlẹ̀ ni ọ̀rọ̀ lọ́rọ̀ lèmi fi kẹ́kọ̀ọ́. Ìgbà tí Jango di state chairman, mo ti kara mi pé owó ti dé, ọlá ti dé, kódà gan mo ti ń lọ gbá ibi ni màá kọ́lé sí. Ó ti yé yín. Ìgbà tí Alhaji Jango Akeem wà ní state chairman, mo sì ń fọ̀kadà wọ́ street káàkiri, ìṣèlọ́mọ̀wọ̀ èèyàn mọ́lẹ̀, aláyẹ fún wa lówó wọ sáìtì wọ kankan. Ọdún 8 tó wà mẹ́, fún ọdún 8 tí Alhaji Jango, àwọn àti mọ́mì mi, ìyá kan náà, bàbá kan náà ni. Aráàta ó dẹ̀ di mílíọ̀nìà. Aráàta tó di mílíọ̀nìà pọ̀ gan-an. Ó ti yé yín. Èmi àbúrò state chairman lọ ń tọrọ owó lọ́wọ́ àwọn tẹ́gbọ́n mi fún pò.
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko, accessible through Federal Housing Estate, Obada or Iyana Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
Ẹ tí gbọ́ ọkàn tí mo sọ, ṣe mọ̀ pé branch chairman, ẹ̀gbọ́n mi ló fún nípò, kò tí ẹ ṣe ẹ̀gbọ́n mi, bàbá mi ni. Ó ti yé yín. Fàṣẹ wàá wọ gáràjì lọ mú ọ̀wọ́n tẹ́gbọ́n mi fún pò, máa béèrè owó nǹkan ní ọwọ́ wọn. Ìyẹn ni mo wá rò pé, ah, àṣé pé tẹ̀dá kan bá dépò kan, kí èèyàn máa rò pé àbá tíjọ́ bá bọ̀ sí pé àbá àbúrò ìyá ẹ̀ ni, kẹ́ ẹ jọ ṣiṣẹ́ gan, kó jẹ́ pé òun ló kọ́kọ́ dún fún pátì ìka rẹ̀ kó lóríire tí máa wá, ìwọ sì máa wá miss láti lè jẹ́ èèyàn tiẹ̀ tó bá wá padà ṣe fún ẹ ní kó tó mọ̀ pé yes, ó ṣe fún ẹ. Ṣùgbọ́n wá lọ gọ́ra ẹ, ó lọ fi gbogbo nǹkan tó ṣe tẹ́lẹ̀, ó lọ fílẹ̀, àbó lọ domi yìí tó wà ńlẹ̀ tẹ́lẹ̀, ó lọ sáré dànù pé ọlá ti dé, owó ti dé. Irọ́ ni o. Oyè ìyẹn ni ti Alhaji Jango tó fi kọ́ mi ní ẹ̀kọ́, láì mọ̀ pé ẹni pé bẹ́ẹ̀ ṣe yọ lọ́ọ̀kan, ẹni tí ò bá tẹ̀lé wá gbà tẹ́ ń bọ̀ ní ọ̀dọ̀ mi kò ní fẹ́ lè sọ pé àwọn Ọlọ́run ṣerú eléyìí fún.
Aláì, ó pọ̀.
Torí ọmọ àbílí pé bóyá lè gómìnà kan àbí sínétọ̀ kan lẹ́ ń lọ ni. Ẹ lè wò pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ẹ ó lágbára.
Ó lágbára.
Tó bá fẹ́ ṣe àánú èèyàn, ó máa mọ̀ ọ́ mọ̀ ṣàánú ẹ̀ ni. Ó ti yé.
Ìyẹn ló ṣàfà ẹ̀yin àti Jango.
Ìyẹn ló fa èmi àti Jango.
Ẹ̀yin ò ń lọ intersport.
Ah, pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wa Báyọ̀ ọmọ ìyálájé, ọgé wọn ní kanọ́dún kan láṣẹ́rò transport àṣẹ́rò bí báyìí. Àwọn ẹ̀gbọ́n wa kan náà ti lówó sí i, Àpáta Sunday, ó ya wèrè gan. Àwọn yẹn gan láfíà lè sọ pé irú wa tún ń wò wọ́n bá tiẹ̀ nínú ẹ̀gbọ́n Sunday Àpáta ẹ̀ máa padà tiẹ̀ dàbí pé kò gbàgbóró rí, ó máa yà mí lẹ́nu. Àti bàbá kan wà, bàbá ẹ̀gẹ̀ ládàtọ́, àwọn náà ti dàgbà sí i, ó nágbára góṣì nágbára Ṣẹ́gun coach. Ó ti yé yín, àwọn ẹ̀gbọ́n yẹn máa dára o. Ṣùgbọ́n lẹ́bù tèmi ń lò ń gbà yẹn, torí gbogbo family tiwa ọmọ ta ẹ lè rí graduate.
Kí ló dé?
Àwọn kò sí ni àti ìdílé ìyá àti ìdílé bàbá. Àwọn ọmọ táwa ṣẹ̀ wá bí sí lọ́sẹ̀ wá di lọ́ọ̀yà, tó débi ti ní lọ́ọ̀yà méjì inú ọmọ sí ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ọmọ ta ni wá látòkè délẹ̀. Opportunity yẹn lèmi lò.
Opportunity tún wà náà mọ̀.
Yẹ Jango sí, àbúrò ìyá mi ni wọ́n, the same father, the same mother. Ẹ̀gbọ́n mi kan wá wà, Fatai Aramasan, wọ́n padà ó ti kú sí i, ó máa ń fọ́gò lórí. Opportunity yẹn, tèmi bá ti wọ̀ gbòòrò, opportunity pé àbúrò lágbájá, àbúrò lágbájá lèmi máa ń lò. Àwọn ọmọ tọ̀wọ̀n Alhaji Jango, àwọn last born Fatai Aramasan yẹn àti tọ̀wọ̀n ṣẹ̀ ń bí lọ́sẹ̀ ń graduate. Ṣùgbọ́n ní gbogbo ìtọ́wọ̀n bàbá wọn bí àti ìdílé tiwa bí, ọmọ ta ni gbogbo ẹbí tiwa.
Ìgboro.
Ìgboro láyà, àtọkùnrin àtobìnrin títì ni.
Kábíyèsí.
Ó ti yé yín. Ìgbà tí mo wá wà lọ́ba lédè yẹn, tó bá di 94 5, Ọ̀ṣígẹ̀ lè kó. Mo rí pé Sáfì Ọ̀ṣígẹ̀ ó ti padà sábẹ́kúta sí i o. Tí mo rí pé Sáfì Ọ̀ṣígẹ̀, yes now, Tó máa lo ok before kó tó lo Èkó yẹn, eléré kan wà, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ mọ̀, ó ti wá kí mi lé.
Ọ̀ṣígẹ̀.
Àwọn èèyàn kan wà lábẹ́òkúta tó yẹ pé wọ́n ti wà tipẹ́, ṣùgbọ́n kọ́lọ̀ nǹkan ṣàánú ẹ̀dá. Ọgbọ̀n ọmọkàn ní lòkú ọ̀kadà, ó wà ṣàpọ̀n, ó ga báyìí, mo bá títì ní 92 lèmi àti ẹ ti jọ wà. Ó ń gbéni fún Jẹ̀lílì Àdìsá. Jẹ̀lílì Àdìsá yẹn kọ́ panel Peter lọ́dọ̀ kọ́ bá pẹ́, ọmọ yìí olóṣàgbòkò ni. Èmi lèmi bá ṣíwó ní 1993 yẹn. Ó máa ń gbá job níbi tabakọjá àgbòkò yàrá olóṣà yẹn níbi títì yẹn. Jẹ̀lílì Àdìsá yẹn já 1-1 báyìí. Ó ti wà tipẹ́ o.
Jẹ̀lí Àdìsá lẹ́gẹ́lẹ́gẹ́.
Lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí, ah, ó kúrú báyìí. Ọ̀pọ̀ ọmọkùnrin ní Ṣẹ́gun Bádàrà, ọmọ àgbòkò ni òun, làbúrò lílé tí mo jíwèé table tennis wọn yẹn. Àbúrò lílé yẹn ní Ṣẹ́gun Bádàrà yẹn. Ṣẹ́gun Bádàrà yẹn fẹ́ wúmà kan gbà kan, ọdún náà ti kú sí. À ń pe wúmà yẹn ní Alájà, kò kí í ṣe pé lọ Mẹ́ka o. Àwọn set mi ní 90s, àwọn ni mò ń sọ ẹ tájọ wọ títì, ṣùgbọ́n wọn lòkó lẹ́kọ̀ọ́ ọ̀kadà Jẹ̀lílì yẹn, kẹ́ ẹ lè mọ̀ wọ́n tún ti wà tipẹ́.
Ìgboro.
Mo bá wọn títì ni o. Ó ti yẹ lókó ọ̀kadà yẹn ti bá ń respect yẹ, mo máa ń fọ́ọ̀nì sí pé mo máa ń fóun ní respect. Ó ti yẹ Obídèmí náà kù tẹ́ ẹ̀ wò yẹn náà kò kéré o. Ìyẹn pẹ̀lú àwọn set mi tá a jọ wà, kò ṣe pé aná senior wọ ẹ̀gbọ́n wa o. Àti ìdèbẹ̀ ẹ̀kọ́ àwọn èèyàn máa lọ sí mi gbọ́ o.
But àwọn tájọ mọ̀ Pa Àwọn ẹ̀gbọ́n ìwòlẹ̀ ń rí ìfàsì tó ti wà ń gbòòrò ṣáájú yín náà?
Gbọ́wọ́n tá a jọ wà láti kékeré. Ah, Bí àwọn Àjàní Jasper, kákábọ̀rúfù, káàtì ẹ̀ kọ́kọ́ mú látàkì ìmọ̀ ọlọ́gbọ̀n wọn.
Ẹ̀sùn sọ́nsìn. Ọlọ́gbọ́n wọn.
Yes, torí Akeem ọlọ́gbọ̀n wọn yẹn ọ̀tá pa gan, ẹ ti understand?
That game.
Tí ah no.
Jésù tí ò ní
tí ò ní gẹ̀, torí mo rántí ọdún kan, ah, bàbá gbà ṣe, ah, Òbésèrè. Ah, kí lẹ̀ ń sọ yìí? Wọ́n ní àwọn òkè àgbò lọ́gbà lọ́dún yẹn náà, mo ti wà á títì, ah, ọlọ́gbọ̀n wọn. Ah, àwọn ẹ̀gbọ́n kan wà ó lójú ẹ tó lè mọ̀ wọ́n. Àwọn ẹ̀gbọ́n wa, bọ̀dá Ṣẹ́gun òrè ló pé tó ń pè student tó lè mọ̀ wọ́n, bọ̀dá Fatai ló ń pè wọ́n.
Student. Oore ló pe student kan náà.
Ah, ó ti wà tipẹ́.
Ah.
Ah, Ṣẹ́gun òrè ló pé ti wà tipẹ́, ẹ̀gbọ́n ni o. Ẹ̀sùn súnmọ́ ẹ̀gbọ́n kan ládùúgbò ńgbà yẹn, àwọn ẹ̀gbọ́n yẹn ládùúgbò ńgbà yẹn, onídọ́lọ́ mi fẹ́ fi Ṣe ó ti yé yí oní nǹkan lọ́wọ́ tí bá ti lóní nǹkan, ó ti yé ọ̀hún èèyàn.
Ó ti yé wa.
Wọ́n pẹ̀ ẹ̀gbọ́n yẹn ní bọ̀dá Fatai lọ́dún yẹn náà, mọ́mí wọ́n máa ń dúró sẹ́yìn wọn ni. Kọ́ lọ́ máa fọ̀rọ̀ ah ní ọjọ́ Ah, ẹni tí Nìṣó ńlẹ̀ pẹ̀lú iṣẹ́ yẹn.
Mọ́mí ń dúró sẹ́yìn pé kó nìṣó ńlẹ̀ àbí?
Ṣẹ́rí ikọ́ gbogbo èèyàn tẹ́ni tó ṣoríire lẹ́nìí lẹ́kọ̀ọ́ nìbàdàn, tó ṣe ọmọ ìgboro, tó fi ní nǹkan báyìí, tó fi jẹ́ èèyàn tàbí kò tó báyìí, tó fi rọ́mọ school, àwọn ẹbí ẹ̀ wà lẹ́yìn ẹ̀, ìyá ẹ̀ wà lẹ́yìn ẹ̀ ni o, torí bàbá ò ráyè láti wọ́ ọmọ kan. Tó o bá ti ní opportunity tó ti sá kúrò lé, ìjọ tí ìyá ẹ bá ti wá ẹ wá bí tó sá wá ẹ, tó bá ti rí ẹ, tó ti júwe ẹ, kò ti ráàánú gbà. Màá explain fún yín náà. Ìwọ tó sá lé, àwọn òbí ẹ wá ẹ wá, wọ́n ṣe wá ẹ wá tó ń júwe ẹ̀yẹ, owó èèyàn kan ló ti béèrè ẹ. Ẹ sọmọ tẹ́ ń sọ lélẹ́yìí. Ah, ìjọ ẹ tó bá jẹ́ pé ọmọ yẹn ọmọ dáadáa ni, àwọn tó ti tó bá ń bẹ̀ yẹn á ti sọ irú ẹ̀dá tọmọ wọn jẹ́ pé ó ní ìdíkẹ́ mójútó léyìí o, kẹ́ tètè mú kúrò o. Ṣùgbọ́n tó bá sọ pé ó ti ṣe kọ̀ǹdọ́tọ̀ lọ, torí èmi ṣe kọ̀ǹdọ́tọ̀ gan, ó ti yé yín pé ó ti ṣe kọ̀ǹdọ́tọ̀ lọ, ó máa tó dé, ó yé yín. Ìgbà tí mọ́mì tèmi máa wé mi wá, èmi ọ̀ṣígẹ̀ sá lọ mo sí, èmi dúró lóṣòdì lójú rin.
Ọdún wo lẹ kúrò lẹ́gbàá?
Èmi kúrò lábẹ́òkúta ní 1997. Ṣùgbọ́n ọ̀ṣígbẹ̀ ṣáájú mi kúrò ṣá, 97 yẹn náà lọ́ṣígẹ̀ kúrò, ṣùgbọ́n láti ibi afẹ́wọ̀ January lèmi lọ.
Kí ló lè yín kúrò lẹ́gbàá?
Irọ́, tó bá ti jọmọ gbòòrò lábẹ́òkúta ń gbà yẹn, tó bá ó tì yẹn náà là ń lòdì sí i, tó bá tí ìwọnú Èkó ò tí pẹ̀lú.
Tó tí pẹ̀lú.
Ó tí pẹ̀lú, ó tì yẹn ò ní pé.
Kí ló tì?
Ó tì ní pé ìgboro yẹn máa ó máa yí ẹ dáadáa gan, kò ní dàbí pé o wà lójú kan.
Ó máa
Irú kan tó dífá fọ̀bọ̀ gbòòrò ó tì tí mò ń sọ yẹn ló dífá fọ̀wọ́ ní fújì Ẹ̀gbá tó léèyàn kan ń ṣọ̀wọ́n.
Ah.
Ó ti yé. Mo ń kọrin ládé rínsì, mo wá dé láti party, inú ládé náà ni mo tún wà. Ṣe ti understand? Owó tí mo pa yẹn ti wọ̀ mí lójú pé kí tiẹ̀ máa pawó yìí lọ, mi ò rọjọ́ wájú pé báwo ló ṣe máa rí. Ó ti yé. Mo wò pọ́ ti mọ̀ mí. Mo wá kọjá lọ ní Ifọ̀, mo jókòó lẹ́gbẹ̀ẹ́ èèyàn, ọ̀ mọ̀ pé kọríkọrí níbí.
Mo dé Ṣàngó, mo jẹun lé oúnjẹ, ọmọ pé kọ́ríkọ́rí níbí. Màá wá tún wo bẹ́ẹ̀ pé tí bá ti dénú Abẹ́òkúta, champion tún bẹ̀rẹ̀. Ìtàlájì Ṣẹ́fíù lò lẹ́kọ̀ọ́ tán káàkiri tán sọra wọn nù. Àwọn ò tó sọ ìtàn yẹn o, ṣùgbọ́n ìwọ̀nba tá a mọ̀ àti tá a tún gbọ́, kì í sọ̀rọ̀ 15 years. Pé kó má jẹ́ Abẹ́òkúta nìkan.
Now, ẹ ṣáà kúrò lé Ẹ̀gbá ní 1990.
1997.
Bọ́lẹ̀ dé sí lẹ́kọ̀ọ́?
Oṣòdì, Oṣòdì náà ní last bus stop tó bá ti lọ mú sí Oṣòdì ni.
Bọ̀tà àwọn kan sọ pé Agége lè ju Òṣòdì lọ.
Ah!
Agége, Òṣòdì,
Ní ìgbà yẹn, Agége àti Oṣòdì, ìdí táwọn èèyàn fi ń dé sóṣòdì ni pé wàá tètè rí bí sùn sí.
Ṣe fẹ́ rent lé ń bẹ́?
Rent ojú irin là ń sùn.
Sá.
Ojú irin. Màá sọ sítórì débẹ̀, ọ̀rọ̀ tí wàá kúrò nu pé ìgbà tẹ̀mí máa dóṣòdì yẹn, ọwọ́ Èkó ló lèmi dé sí lójú irin. Ó ti di bàbá láyé sí, àgbàlagbà ni wọ́n. Àwọn ló ń gbowó káńtà àtàwọn Kúnlé Fighter union gbà yẹn, national union. Kò sọmọ gbòòrò tó fẹ́ fi bẹ́ẹ̀, wọ́n máa ń tẹ́wọ́ gbowó ni. Kúnlé Peace, bàbá àgbàlagbà, kọ́lọ̀ fọ̀rún kẹwọn. Wọ́n pẹ́ ẹ̀gbọ́n kan ní banana, òun gẹrun lójú irin nínú Òṣòdì. Nínú oko mọ́là làwa ń sùn lóṣòdì. Ó ti yé. Nígbà tó bá di 1999, wọ́n pe àwọn bọ̀bọ̀ kan ní Eco Carnival. Bọ̀bọ̀ dàda yẹn náà ti kú sí i, ìkọ́nu wọn jẹ́ dàda. Ìjà ìgbà tó ń jàjà pankẹ́rẹ́, àwọn ọmọ Òṣòdì lọ́dà side lọ́nà bọ̀bọ̀ yẹn lóògùn ló kú. Òye wọ́n pe bọ̀bọ̀ kan ní settlement yẹn náà jù wá lọ, ọmọọṣẹ́ Kúnlé Fighter náà sì wá pátì mi. Ah, ìyẹn ọmọdé làwọn náà gbà ẹ, ṣùgbọ́n ọmọdé tiẹ̀ tún ju ojú wa lọ. Ó yẹ ó wà pẹ̀lú fighter yẹn, ó dọ́wọ́ mọ̀ gan. Ó ti yé bí yẹn ṣe rí pọ́ ọmọ Abẹ́òkúta níbi ọ̀tẹ̀wọ́ gbà mí yẹn ló mú mi lọ wájú Kúnlé Fighter, torí àjọṣe champion day ni lóṣòdì ní 1999 yẹn. Kò pẹ́ tó ṣe champion day pọ́n yẹn ni ọgbẹ́ Currency wá sóṣòdì. Ẹ lè mọ̀ pé òun ló jókòó, kò ló stage inú kankan ní 1999, Eco Carnival lójú rin, iná yẹ́lò kékeré kan báyìí lọ́tà lọ́tàn. Ó ṣe ń jókòó di pé káláyé dé ìyẹn Kúnlé Fighter.
Fighter.
Táyé Pàṣọ ló ń jẹ́ gbà ní 1999. Tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, mi ì fi nǹkan tó ṣẹlẹ̀ lásán Kò ń ṣe pé bóyá èèyàn fi tàbùkù èèyàn tí gbogbo èèyàn náà dẹ̀ dìde kọ́ tó di pọ́ ojú ẹ̀ lọ́ ṣe ń torí iṣẹ́ lọ́ ṣe ń to gbogbo ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀.
Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí tí gbogbo ẹ̀ ti di Eco Carnival ni. Bí ṣe ń sọ yìí, táyé náà máa mọ̀ pé mi parọ́. Ìgbà yẹn ni kánú dẹ́yìn ẹ̀ tó rọ́mọ Ìbàdàn lọ́wọ́ ejò yẹn, àwọn lọ́wọ́ gbé wá. Ìgbà yẹn ló ń jẹ́ Táyé Pàṣọ. Àwa wà lójú rí gbà yẹn. Bàtẹ́ mi wá rí pé ojú rí tí mo wà yẹn, iṣẹ́ ìgboro yẹn á ti pọ̀ jù mbẹ̀, èmi kọ́ lọ ń kọ́ṣẹ́ ẹran ni.
Iṣẹ́ ẹran.
Nínú ojú rí bẹ̀, yes, mo bá wọn tẹran.
Ìgbà tẹ́ wà ní ojú orin tẹ́ ń gbé bẹ̀yẹn kẹ́ tó lọ kọ́ṣẹ́ ẹran, iṣẹ́ ìgboro báwo? Kí ni mí ní iṣẹ́ ìgboro?
Káńtà ni. A máa bá wọn fọ káńtà, a máa bá wọn ru ẹrù, wọ́n máa fún wa lówó. Ṣe mọ̀ pé gbà tí big boy dẹ̀ ti wà, tágbára ti wà, yọ́n máa Two upgrade.
tún upgrade.
Oye 1999 yẹn náà ni mo kọ́ṣẹ́ ẹran.
Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, lójú ojú rí ń bẹ̀ náà. Nínú ojú rí ọ̀pẹ̀ ẹ̀gbọ́n kan ní Big London, ó wà pẹ̀lú FCC, Big London jàǹtó àjọ ń kọ́ṣẹ́ ẹran ní ọmọ bàbá ẹlẹ́ran lọ́wọ́. Àwọn sábẹ́bò sásínétọ̀ Kàbírù ẹja ẹni mo kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní 1999 lóṣòdì lójú rin. Ó ti yé yín. Nígbà tí wọ́n wá di 1999 yẹn, àwọn òbí wa ti wá wò wá, àwọn àníkà máa wálé níjọ́ Sunday. Ìyẹn ni mo sọ pé ẹni tó bá bọ́ sí títì lẹ́nìí, kó bí ẹ máa wò pé ọmọ burúkú ni, ẹ wá lọ bí tẹ́ ẹ bá gbọ́ pé wà tèmi kò tiẹ̀ tí ì sí fóònù gbà yẹn. Ìgbà táwa ń sọ lápò ṣe jáde, àpòṣe wẹ́wẹ́, bàbá olóyè àpòṣe yẹn ló gbé bọ́dà mi Rẹ̀mí Àlùkò Igwe. Ó ti yé yín, tọ́jọ́ ṣe lọ́dún yẹn lọ́hùn. Òye ayé ìgbà tá a dẹ̀ ń sọ yìí, ayé shadow, ibìkan wà níwájú shadow, ìtorí shadow Paso ayé ọ̀wọ́ dúdú. Ó ti yé yín, ẹ̀gbọ́n yẹn ń pè ní dúdú, òun náà ti kú sí i. Ibìkan wà níwájú shadow yẹn gbà yẹn, wọ́n pè bẹ́ẹ̀ ni kò bá ná kò bá nà ẹ̀ múrí tọ̀nà máa ń play bẹ́ẹ̀ ṣá. Ó ti yé yín, nígbà yẹn iwájú shadow kò kí ń sérò ń bẹ̀ yẹn, bọ̀ shadow yẹn ló ní orúkọ jù tó jẹ́ pé nǹkan ọmọ ayé Ah!
tó máa ń wá síbẹ̀.
Ìwọ tó bá ti wá ọmọ dáadáa, ibẹ̀ ni, ibẹ̀ ni ṣá, àtọkùnrin àtobìnrin.
So, ìgbà tẹ́ wá kọ́ṣẹ́ ẹran yẹn tán?
Ìgbà tó wá kọ́ṣẹ́ ẹran yẹn, a máa ń dá kóṣà ṣe gbogbo ẹ̀ sí everything. Orúkọ tí ń wà, big boy tí ń dé, bóyá change ẹ̀ sí conductor nìyẹn.
Láti ṣe ẹran.
Láti ṣe ẹran, mo change ẹ̀ sí conductor. Ìgbà tí mo wá change ẹ̀ sí conductor, mo ti lò 3 years lóṣòdì, mo wá padà sádùúrà. Àwọn tó wà lóṣòdì gbà yẹn, ìgbà tí mò ń sọ yìí, Ẹ̀sìn Olúwo.
Ẹ̀sìn Olúwo.
Yes, Àjàgbé bọ́ọ̀bọ́ọ̀ wọ́n ti ẹ̀ ṣe party kan lọ́dún yẹn ní 1999. Wọ́n fẹ́ parí ìjà ọ Ẹ̀sìn Olúwo àtàwọn bọ́ọ̀bọ́ọ̀. Léèsì kan náà lọ́ mú. Òjò rọ̀ ọjọ́ tí mo sọ yìí, léèsì kan náà, Màláìkà ló play, Màláìkà ló play, Kúnlé Fighter, gbogbo wọn léèsì kan náà. Ekolo ọ̀bọ tèmi ń gbọ́ ńgbà yẹn o, gbà tèmi wà lóṣòdì o ní 1998, 97, lẹ́yìn tá lo skibọ̀ tí mò ń gbọ́ ní 1999. Ó ti yé yín. Bọ̀bọ̀ kan wà nínú ojú rí táwa yẹn, ọmọ Ìbàdàn ló nágbára gan. Ìyẹn ló máa ń pè ní MC. MC tèmi máa ń gbọ́, Musa Ìbàdàn, ojú kan ń dùn. Ọ̀rẹ́ ọ̀rẹ́ Eli tí Jasper dárúkọ ni ó nágbára gan náà, wọn náà ti kú sí i o. Òun náà gbowó káńtà, ó máa gbowó láti Bọ́lá Adédọ́jú rere. Tó bá dọ̀dọ̀ Kúnlé Fighter ló máa stop, kò sẹ́ni tó máa di lọ́wọ́. Yàtọ̀ sígbà tó bá dé pọ́ṣọ̀ Kúnlé Fighter, ọ̀bí ire kó wọbẹ̀. Musa Ìbàdàn a máa pè ní MCMC, ó nágbára gan. Àwọn tí mo mọ̀, mo dẹ̀ bọ́ tá ló skibọ̀ lóṣòdì, mo dẹ̀ bọ́ wájú ilé ọmọ bọ́ọ̀lù la máa lọ sùn nínú bá jókòó. Ìjọba máa ṣọdún eégún, tó bá ti tọ́wọ́ ọlọ́jà bá ti lọ tán, káńtì kínní tó wà ń sàlẹ̀ yẹn, òun làwọn máa ṣí, tá a máa fi kọ́ fara wa, tá a máa fàkó sẹ́sẹ̀. Lẹ́yìn yẹn làwọn wá change ẹ̀ sí kọ̀ǹdọ́tọ̀.
Doctor.
Ṣùgbọ́n àwọn èèyàn ti padà, ọ̀pọ̀lọpọ̀ tó bí sílẹ̀ tó wàá wò, àǹfààní máa ń wà fún wọn láti lọ join ẹgbẹ́kẹgbẹ́, láti lọ jalè, fọ́ ṣọ́ọ̀bù, ṣe gbogbo ẹ̀, torí ọ̀ọ́ní èèyàn tó máa wá wọn. Wọ́n ti gbà pọ̀ mọ́ aláìlẹ́nìkan ni wọ́n, àwọn náà dẹ̀ ready láti lọ lé. Ìyẹn ni mo yẹn sọ fún yín pé tí àwọn òbí bá ní ọmọ líle tó rí pé ó ti gbà lànà yẹn, kò sọ́nà àbáyọ mọ́, nǹkan tó kù fún wọn ni kó fún ní support o. Support yẹn nìkan ló lè fi géèdì ẹ̀ tí ò ní fi padà bà orúkọ ẹbí ẹ̀ jẹ́. Ó ti yé yín. Nígbà tí ó bá rí pé bí ẹ wá wù ẹ lọ́sẹ̀ yìí, wọ́n ní wọ́n àti ẹ̀ wá wálé, báwo ni lágbájá, fóònù tiẹ̀ tún ti wá sí. Ó ti yé yín. Àwọn òbí ẹ̀gbọ́n àtàwọn tó mọ̀ nínú ibi tó ti ń ṣe ìgboro ẹ̀ máa mọ̀ pé, ah, ọmọ eléníyàn lẹ́ni. Láti bẹ̀ lọ, monitoring máa wà fún níbi tó wà yẹn. Ẹjọ́ báwo dẹ̀ lọmọ yín o, tí ó ń ṣe dáadáa, tí ó ń ṣe gbá kan tọ́lọ́ máa fi ṣe, tóun náà máa fi ráàánú gbà. Ẹ ti understand? Torí irú kan ta sọ pé ó wà ń gbà yẹn, ó sì wá sí i o, wọ́n sì ń sùn tá káàkiri náà o. Ọmọ mi dẹ̀ ti sọra ẹ̀ nù, ó wà bàdàn, ó wà lẹ́kọ̀ọ́. Àwọn tí mo mọ̀ ń gbà yẹn nìyẹn.
Ìgbà tí a ṣe kọ̀ǹdọ́tọ̀ yẹn, à ń bo ní mọ́tò yín ná?
Ó lọ láti Òṣòdì, abakanlẹ̀ sí fọ̀ Ṣàngó la máa kọ́kọ́ dúró. Ó ti yé yín. Ah, mo sì lè ká bus stop.
Ẹ jẹ́ àgbọ̀.
Ah, Òṣòdì, Aláṣíà.
No, a máa kan Bọ́ládé.
Irọ́, Bọ́ládé, Aláṣíà, BWD.
Ládìpọ̀ ló.
Àbí Ládìpọ̀, ẹ mọ̀ ṣe mọ̀ pọ́jọ́ ti pẹ́, Ládì Àdàfin Ládì.
Èmi náà ṣe kọ̀ǹdọ́tọ̀ lóṣooṣù.
Ládìpọ̀. Ẹ bá gbọ́ Ládìpọ̀, BWD.
Ṣógúnlẹ̀.
Ṣógúnlẹ̀, Ṣógúnlẹ̀.
A máa kan Ṣógúnlẹ̀ ká tó kan BWD.
Ṣógúnlẹ̀ àwọn akọ Yes, akọ Kẹjà, Ìkẹjà, ilé sick Airport, àṣàbàkà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ilé sick, Mọ́ngòrò, sìmẹ́ǹtì.
A máa kọ́kọ́ kan airport ká tó kàn Kẹjà. Ilé Mọ́ngòrò. No, lẹ́yìn Mọ́ngòrò, cement.
Àbàkà Sìmẹ́ǹtì ni.
Abẹ́ bridge.
Pákó.
Pákó.
Pákó, under bridge, Àárọ̀mí, Adéalù, Ìyànàpájà, Pleasure, ilé epo ọjà, Super, Àjọba, Abúlé Ẹ̀gbá, Àwórì, U-turn, Ìjàyè, Mẹ́rọ, Sàlólò, Kásò, Àdúrà, Kọ́lá, Mọ́ṣáláṣí, Alákùkọ, kí lórúkọ ẹ bá Amje, Ajégúnlẹ̀, Gateway,
Lù, Óyá. Kọ́lá. Ṣí, Amje. Amje. Ṣàngó ló kàn.
Ìrọ̀ kò kọ́ Ṣàngó, ọjọ́ ti pẹ́, kò kọ́ Ṣàngó, Dálẹ́mọ, Tèmídire, after ẹ̀ Ṣàngó.
Straight.
Straight, kàṣẹ́ àwa lọ sọ́dọ̀ Abẹ́òkúta.
Ó lọ nìyẹn.
Ó ti yé yín. Gbogbo iṣẹ́ ẹ̀ dẹ̀ lélẹ̀ ayé dáfó ni kò tí sí. Kò pẹ́ ní kíní jáde, Faragan.
Faragan.
Torí dáfó ló wà nígbà yẹn, tàbí kó bá ẹtí, àwọn mọ́tò kan wà ẹtí, tàbí kó bá Sùfìlíà Federal Bus ṣiṣẹ́. Kò pẹ́ ní Faragan jáde, kò tí ọ̀ Fẹ̀dẹ́kò náà ti wà nígbà yẹn kó tó di pé Faragan, oríṣiríṣi mọ́tò bẹ̀rẹ̀ sí.
So ìdí kọ̀ǹdọ́tọ̀ yẹn, ẹ wá ń mú yẹn lọ lẹ́yìn kọ̀ǹdọ́tọ̀ ńkọ́?
Jáde. Yes. Yes. Àti ó máa di 1999 yẹn náà, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ kọ̀dọ́tọ̀ yẹn, tá a ti ṣe gbogbo ẹ̀, àmọ́ mọ́tò wà láti tá a ti mọ mọ́tò wà yẹn, àti wá ní orúkọ, ẹ ti understand? Àwa náà wá ṣeré wá sẹ́gbà sábẹ́òkúta, máa wá sábẹ́òkúta náà, torí láti 1997, 98, 99 yẹn, ẹni January 1st, wọ́n pẹ̀ ẹ̀gbọ́n kan ní Musifiu Atúnraṣe.
Àtúnraṣe.
Ó máa ń gbé pàṣẹ wa. Èmi máa ń tẹ̀lé àwọn Kúnlé Fighter wá láti Òṣòdì, Federal Mass la máa ń gbé wá.
Aláyé máa dé Panama, máa wọ amles Ńlá yẹn, gbogbo ọmọ Òṣòdì pátápátá, òun náà la bá bá padà, tó jẹ́ pé ìgbà yẹn lèmi ti máa ń gbórúkọ Àjàní Jasper.
Federal Mass ńlá yẹn.
Ó ti yé yín. Ìgbà tó máa wá di 99, torí tó bá wá látẹ̀kọ̀ ńgbà yẹn náà, o ò gbọ́dọ̀ ìjà yẹn náà ló máa wà. Ìjàyè ni ó máa bọ́ ohun èèyàn rẹpẹtẹ, àtọkùnrin àtobìnrin, orí táwọn yẹn ṣe kiri. Kò sí ìwà alágbára tó bá fẹ́ wá sẹ́kọ̀ọ́, kò máa kọ́kọ́ dé jáì lọ́dọ̀ Jasper ṣá. Láti ìgbà yẹn lèmi ti mọ̀ wọ́n. Ó ti yé, lèmi ti mọ̀ Jasper. Mo dẹ̀ tún ti mọ̀ wọ́n lọ́dún kan tí mo wálé ní 98, tá a ṣeré wá sínú Olúṣàbí. Ó ti yé yín, wọ́n máa ń train níbẹ̀. Mo wá wo train wọn bíi two times. Ó ti yé yín, kó tó di pé mo padà wá meet wọn ní 1999 yẹn tí mo wá mọ̀ wọ́n, tèmi fi padà sí Èkó. Bébí ṣe wá di èrò Abẹ́òkúta, bọ̀dá kí mo ọlọ́gbọ́n wọn ti gbọ́ orúkọ mi lẹ́kọ̀ọ́ pé ah, àbúrò wa yìí náà ti ní orúkọ lẹ́kọ̀ọ́, wọ́n ti ń dárúkọ ẹ̀. Kò dẹ̀ sí fóònù, kò sí kankan. Nígbà tó di yẹ 2000 tí fóònù dé sí 2001, bọ̀dá Akeem ló wá gbé mi wá ní 2001 padà sí Abẹ́òkúta pé àwọn ti ṣe kánsílọ̀ o, pé ṣùgbọ́n àwọn tó fẹ́ jáde chairman local government, pé PDP ní ẹgbẹ́ ọ̀wọ́n. Èmi lọ́mọ gbòòrò àkọ́kọ́ tí mo kó like 50 federal mass wọnú Abẹ́òkúta yìí pẹ̀lú full load èrò àwa ṣe election.
50 federal mass.
Yes.
Àwọn mọ́tò ńlá ńlá.
Mọ́tò ńláńlá tí mo fi kó èrò látẹ̀kọ̀ láti anywhere. Ọ̀rọ̀ tí mo sọ, gbogbo Abẹ́òkúta mọ̀ ní 2002 tó máa ṣe primary. Nígbà tó máa tún wá di 2003 4 tá máa dìbò, the same thing náà, àti ẹ̀tún ló mọ̀lú ẹ̀.
Ẹ fi wá dìbò.
Tá a fi wá dìbò. Mọ̀ gbogbo ìgbà yẹn kò tí ì sí kínní. Àkọ́kọ́ gbàtà kọ́kọ́ wá lákọ́kọ́ yẹn, a lọ ṣe, a lọ tẹ̀ka, a lọ gba káàdì ìdìbò, ṣe gbogbo ẹ̀, àkódání, wọ́n gbà dání lọ́wọ́ wa. Nígbà tá a wá padà dé, òun la wá lò ní year 2002. Ìyẹn ni mo wá fi padà dúró sábẹ́òkúta láti gbà yẹn. Tọ́lọ́run dẹ̀ fi tún ṣe ju.
Nígbà tó lọ́gbọ́n wọn ti.
Ẹnà ọlọ́gbọ̀n ló jẹ́ kí àwọn ọlọ́gbọ́n mi wá látẹ̀kọ́.
Báwo lẹ ṣe mọ Pàṣọ?
Ẹ bí mo yẹ mọ Pàṣọ lélẹ̀, gbogbo wa ti mọ Pàṣọ ti pẹ́, ṣùgbọ́n mímọ Pàṣọ ẹ̀ bóyá o já lágbára, o bá Pàṣọ jà, ìyẹn kọ́ ló máa fi dá ẹ mọ̀ o. Ó ti a máa ń
Pàṣọ délé mọ̀.
Eli ṣe ohun tó dùn mí, Eli ṣe ohun tó dùn mí, kàkà kó gbowó ta lẹ́bẹ́ ló yọ sí Pàṣọ.
Eli àti Pàṣọ tọ́jọ́ fi dára wọn mọ̀ yẹn, kò ń ṣe pé ó pẹ́ tó yẹn, bíi pé kéèyàn ọjọ́ dàrọ̀, ta ni onímọ̀rúkọ dàrọ̀? Nígbà tẹ jókòó ń bíbá yẹn sí nǹkan tẹ́ ẹ̀rí irú ẹ̀rí kéèyàn dẹ̀ ṣe lójijì.
Ó yọ lẹ́bẹ́.
Ó kọ ẹ́.
Tí Pàṣọ tún lè fi kọrin.
Òkè tán, ṣé ẹ pé Eli ṣe ohun tó dùn òun kò tí ì yé yín.
Kàkà gbogbo ó yọ lẹ́bẹ́ sí Pàṣọ.
Lórí ta lẹ́bẹ́ ló yọ ẹjọ́, ṣé ẹ ní morúkọ ẹni yẹn?
Èèyàn á mọ̀.
Ó ti yé yín nǹkan tí mo sọ.
Ẹ ń sọ bẹ́ẹ̀ ṣe mọ Pàṣọ.
Bẹ́ẹ̀ ṣe mọ Pàṣọ, àti mọ Pàṣọ tipẹ́tipẹ́ tipẹ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ra aláyé bọ́ ṣe wà yẹn, aláyé tún nǹkan ṣe gbòòrò yẹn Pàṣọ, ṣùgbọ́n Ọlọ́run ló ń san fún àtọ̀wọn èèyàn sí. Ẹ wo gbogbo nǹkan tó ọmọ gbòòrò dìlé ni, ó nójú ẹni tó fẹ́ bọ́ ọmọ gbòòrò ṣe. Alákọ̀wé máa ń dísẹ̀ǹtì ara ẹ̀ pé àwọn pípù yẹn, ọmọ ta ni wọ́n, kinní kan ni wọ́n, igbá kan ni wọ́n. Pàṣọ ló jẹ́ kó mọ̀ pé àwọn pípù tẹ̀ ń wò yìí, wọ́n wà òkè, ó wà lọ́wọ́ wọn. Iṣẹ́ ẹlẹ̀, ọmọ gbòòrò tó ń ṣiṣẹ́ ẹlẹ̀, ọmọ gbòòrò tó ń ṣiṣẹ́ mọ́tò, Jasper ti sọ nínú interview wọn.
Kò sálágbára tí yóò bá bẹ nìkan tí Pàṣẹ ó bá kẹ́ anybody. Àdẹ̀dẹ̀ pọ́nra wálé àgbò, champion for your own base, wàá dúró sádùúgbò ẹ̀, èmi náà dúró sádùúgbò mi.
But Pàṣọ ló unite ọ̀pọ̀lọpọ̀.
Òun ni anybody.
Pàṣọ ló connect anybody.
Sure.
Ẹ wá di pé alágbára Gègé, alágbára Mushin, alágbára Abẹ́òkúta, alágbára abìkan, alágbára gbá kan, ó wá ti wà, ó máa kàn ló ti Ìkòròdú. Ìyẹn lẹ fi rí tí ó ṣiṣẹ́ gan-an. Ok, mo fẹ́ sọ kankan fún yín. Dọ́là Pàṣọ nìkan ni inú gbogbo eléré tí mo lè sọ nǹkan tí mo confam ni mo ń sọ o. Pàṣọ nìkan ni mo rí pé kò yàtọ̀ sí pé rí ọ̀fẹ́ ló ń ṣe.
Kí ni dì?
Tí Pàṣọ bá ti mọ̀, ilé ilẹ̀ ti dánwò ẹ̀.
Wàláì.
Inú show tí Pàṣọ ń play, mi ìsọ tó bá jẹ́ concert, èrò ti pọ̀ jù.
Èrò pọ̀.
Ok, ó ti mọ̀ ẹ́ nìyẹn dáadáa tó fẹ́ ṣe sí ẹ lòun nídìí. Ìbí Pàṣọ mọ̀ pé mo ti wà ok. Aláyé girigiri ṣe fún nǹkan tá a fẹ́ ṣe, ọmọ mi ní ẹnu dẹ̀ ń gbọ́. Tá a fi kúrò lórí aago, ọmọ mi ní ẹnu dẹ̀ ń gbọ́. Ah, mo ní mo ti gbọ́, ó dẹ̀ kù sọ́wọ́ mi ní ìmọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Gbogbo àwọn tá a dẹ̀ lórúkọ lè ní òun ló pariwo anybody.
Wàláì.
Oye.
Pàṣọ apolówó yẹn máa bì nípẹ́ ní fíríjì lé ọ̀rẹ́ ní mọ̀ pé ní fíríjì lé ẹ̀ tí understand.
Àlùbáríkà.
Àlù ó máa ó mọ̀ mọ̀ ni ó fẹ́ ta ìyẹn fún yín. Ìwọ tó bá wà dímú tó mọ̀ lò, wàá padà jẹ́rù kan téèyàn jẹ́ lé ní.
Kábíyèsí.
Gbogbo ìgbà tí Pàṣọ ń pariwo fún tó máa ń pariwo gbogbo wa yẹn, ó lè jẹ́ gbà mí a máa dáwó mọ́tò lọ agbo Pàṣọ ni tó ń pariwo yẹn, ṣùgbọ́n mọ̀ pé ọmọ ọmọ wa lọmọ ọ̀hún people yìí ṣe ti understand. Pàṣọ ó dẹ̀ ní kankan lọ́wọ́ tó bá ń kì í lọ́wọ́, tó ń pọ́n yín lé, tí ẹ̀ tí ò ṣe pé kí ní tó ti mọ̀ pọ́ gbòòrò ní ọmọ òun ní kí bàbá làyẹ gbé owó déwájú ẹ̀, á tún wá fún yín respect kan pé mò ń kí Kasinati lọ́wọ́, ọmọ mi tó wà lórí àhà síbi kìíní kan ẹgbá kan. Ẹni tó fẹ́ náwó yẹn gbà wò pé Ta ni ẹni tó ń sọ ìyẹn ni ó fi pọ́n gbogbo wa lé pátápátá ní gbogbo Nàìjíríà, tó jẹ́ pé tẹ́ ẹ bá gbórúkọ ẹlòmíì, èyí tó wóṣẹ̀ dé sọ́wọ́ ẹlòmíì ò tí ì tọdún 5, kò tí ì tọdún 10, ẹlòmíì kò tí ì ju 15 years lọ.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo àti Pàṣọ dẹ̀ pariwo ẹ̀ yẹn, Kò tí ì sí, ṣùgbọ́n wọn tí ò mọ̀ ọmọ àbíní pé Ẹrù wà ńlẹ̀.
Kò tí ì sí. Ẹrù wà nílẹ̀. Nígbà tẹ́ padà sẹ́gbà ní 2002, tọ́lọ́gbọ̀n wọn wá di chairman yẹn, báwo ni ìgbésí ayé ń gbà yẹn?
Ìgbà tó lọ́gbọ̀n wọn di iṣẹ́ tá a dìbò tán àti wọ́n wá níbi padà sékòó mọ́, ṣùgbọ́n gbàtọ́ náà máa wá fún mi lórúkọ náà rẹpẹtẹ, àtàrà ọlọ́gbọ̀n wọn náà ni orúkọ náà ti wà ó. Oyè yìí, ṣùgbọ́n tí mọ̀ mi dáadáa ní yàtọ̀ sọ́wọ́ ẹ̀gbọ́n wa, àwọn àjà ní gbogbo àwọn àgbàlagbà tí mo dárúkọ, àwọn sáké nǹkan kan ṣe mọ̀ pé nínú Abẹ́òkúta yìí náà, 2000 lọ́mọ gbòòrò mi ìṣẹ̀ jáde, 2001 lọ́mọ gbòòrò mi ìṣẹ̀ jáde, 2002 lọ́mọ gbòòrò mi ìṣẹ̀ jáde, 2005 lẹ́lòmí ìṣẹ̀ jáde. Wọ́n ṣe tẹ̀léra wọn nìyẹn, àwọn new generation tó jáde lẹ́yìn àwa. Ṣe ti understand? Ṣe mọ̀ pé àwọn èèyàn náà ti jáde, kò dẹ̀ sọ gbọ́dọ̀ a máa dà pọ̀ mọ́ ara wa náà. Akeem Yẹ̀rù, bàbá wa, ẹ̀gbọ́n wa ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti wọn ò jà, mo ń claim fún right mi, torí pé torí tiwọn ìgbà tí Jàǹgó ti wà tó wù yẹn, Alhaji Akeem Ìyẹ̀rù, mo wá support wọn before láti Amẹ́ríkà pé kọ́ lè dé post yìí Wọ́n fẹ́ dé ẹ̀, ọ wá débẹ̀.
tó fẹ́ dé.
Ìgbà tó débẹ̀, àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ débẹ̀. Mo fún wọn ní àwọn èèyàn bíi méjì ní àwọn èèyàn wa kọ́ bá wa fún wọn ṣe ọ̀dẹ̀ ṣe tòótọ́, ṣe ti understand? Ṣùgbọ́n nǹkan tí èmi ń jà fún ni pé gbogbo àwọn boys Abẹ́òkúta yìí, àmọ̀pọ̀ lè dá gbogbo wọn lóhùn tán. Àwọn tó ti jọ wà tipẹ́ ní nǹkan táwa ń fẹ́ pé kí lè di branch chairman, kí lè di branch chairman, kí lè di branch chairman.
Tiẹ̀ ṣe nǹkan
Àfẹ́kọ́ sáré bá wa ṣe fún wọn ló yẹ yí pé post tẹ fún wọn ìtẹ́ ẹ bá lọ tán, àmọ́ ẹni tó tún máa wà ń bẹ̀ tó yẹ pé, ṣùgbọ́n tẹ bá ti fi wọ́n síbẹ̀ ń sì, àwọn máa di opportunity yẹn mú láti lò àti gbà lọ́wọ́ wọn.
Ó máa
Ìjà yẹn ni mò ń kọ́kọ́ ni mò ń gbèjà fún àwọn tiwa, ó yẹ yí. Àti pé ní Abẹ́òkúta, tẹ bá fẹ́ pe léré lábẹ́òkúta, owó oṣù Abẹ́òkúta ló wọ́n jù tó rọ̀ ní pawó.
Ọ̀ní pawó.
Yes, èèyàn tó wà òkè ò pọ̀, ó ti yé yí. Àwọn aráàta láti outside, àwọn náà máa wá aṣọ lórí wa lábẹ́òkúta wa táwa jẹ́ central, àwa lọ tọrọ owó lọ́wọ́ wọn. Ìyẹn lèmi ò fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Àwọn tó dẹ̀ wá wá láti tó máa wá ṣe lórí ṣe kankan táwọn máa padà wà lábẹ́ wọn yẹn, ọ̀ nẹ́bi o, torí inú wa náà la máa ń lọ sọ̀rọ̀ ara wa. Ti rí wa tán, tọ́ba ẹlòmíì dẹ̀rẹ̀ á ní òun ò lè ṣiṣẹ́ àmàdán ọlọ́kadà. Nígbà tó bá wá dọbẹ̀ tán, tó bá wá rí pé ó wà ń bẹ̀rẹ̀ pé ah, àwọn dẹ̀ ti gọra wọn. Ẹni tó dẹ̀ lọ ṣe ń gbà yẹn, ó dẹ̀ ti wà ókè. Ìwà wá padà máa lọ sẹ́nu géètì wọn, ẹ̀ wá máa ṣe padà lọ gba owó tí mọ́tò wọn bá ń lọ, ẹ̀ṣẹ̀ wa máa lé wọn. Òun lẹ rí ètò kan tọ́ṣẹ̀ wá gbélé sí pé Ògùn movement kinní kan, ó ti yẹ yí pé kọ́ lè fi nǹkan yẹn, kọ́ lè fi gbara wọn lẹ̀ ní ọwọ́ àwọn èèyàn.
Ok, now Jankara, Báwo lẹ ṣe wá dára Amẹ́ríkà?
Ẹ àtọ̀rọ̀ Amẹ́ríkà yẹn pẹ̀lú báyìí yọ jókòó yìí náà, ó sì dàbí àlá ni.
Ó dàbí àlá.
Ẹ reason ni pé ìgbà tèmi ti rí b'Alhaji Jàǹgó ṣe é ṣe, tí mo rí pé ọdún 4 ti tán, mo rò pé mi ò ní òpùrú eléyìí mọ́. Mo wá lọ ṣe passport. Ìgbà tí mo wá lọ ṣe passport, tó máa wá lọ ọdún 4 kejì, Alhaji Jàǹgó wá ká mi kọ́ wọn tó máa lọ Mẹ́kà, tó rán wọn lọ fún mi ní Mẹ́kà yẹn. Ìgbà tí a tún wá dé láti Mẹ́kà, mo wá rò pé ah, ṣé a tún máa gbé Mẹ́kà ṣe wọ street ni? Ọ̀ọ́dẹ fún wa bí kankan ibi tó fi mí sí pa ṣẹ́kẹ́, tí n bá táyé wá, tí n bá tún padà táyé wá, tí mo lọ 100 years, mi ì lè ra jíìpù 30 million.
Kí n lo ilé ayé yìí tán ni mo sọ o.
Kí n tún padà wá.
Kí n tún wá Padà tún ayé mi wà, kí wá tún wá lu 100 years. Mi ò lè ra jíìpù 20 million tọ́sí mi fi pa ṣẹ́kẹ́. Abẹ́ èèyàn ni mo tún wà, mo wá fi bẹ́ẹ̀ lẹ̀. Ìgbà táwa dé láti Mẹ́kà yẹn, ọ̀pẹ̀ nìkan ní Ṣọlẹ̀ bọ́ Ṣàngó. Ó ti di olórí ọlọ́kadà, àwọn ní state chairman Romo. Wá promise èmi àti Alhaji Délé Fighter, àbúrò Jasper, ní 500,000 lọ́dún yẹn lọ. Pé gbé 500,000 yẹn fún wa, èmi àti Fighter wa pín. Fighter wa fi tiẹ̀, ó fi kún owó lọ fi ra mọ́tò. Èmi wà pé jẹ́ kí èmi fowó pélé kí n fi ṣe travel. Owó Ṣọlẹ̀ bọ́ Ṣàngó yẹn àtowó tí mo fi kún ni mo fi ṣe travel tọ́lọ́ wá ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Àmì Ṣọlẹ̀ bọ́ yẹn ní state chairman Romo ní CEO Ṣótáyọ̀. Nígbà tí mo wá ń ṣe travel yẹn lọ́wọ́, mo kàn pàdé woman kan lórí Facebook, wọ́n pè ní Ya Blue. Òun ló wá padà fún mi ní invitation. Ó fún mi láti orí Facebook, mi ò mọ̀ rí o, tó wá ṣàánú mi, ó wá fún mi ní visa. Kódà gan mi ìlò ìṣẹ́jú kan ní embassy. Bí mo bá dé embassy báyìí, mo bá Alhaji Shefiu Alao, mo bá Mr Lati, mo bá Taye Currency. Èmi nìkan ni mo gba American visa. Mo wá rí Shefiu, Mr Lati, ní kí ni mo wá ṣe? Mo ní mo wá gba visa. Alhaji Shefiu wà lókè ní Germany embassy. Wọ́n ní kí ni mo wá ṣe? Wọ́n ní mo wá gba visa. Mo fọlọ́wọ́ bá búra, ibi tí mo ti fẹ́ gba visa, Taye Currency ló kọ́kọ́ tó síbẹ̀.
Welcome to Fimi Interior Palace. At Fimi Interior Furniture Hub, we give you nothing but quality furniture such as Egyptian furniture. A tún ní àwọn kan tá a tún pè ní contemporary furniture. Ó wà fún àwọn tó ń fẹ́ nǹkan tó wà classy. Ó wá tún ní àwọn kan tá a máa ń pè ní sci-fi. Ó ní the latest in terms of quality imported furniture. Ṣé ẹ tún wá rí? A ní àwọn bẹ́ẹ̀dì tó jẹ́ pé tẹ́ bá ti sùn sórí ẹ̀ báyìí, gbogbo ara yín ló máa nà dáadáa. And guess what? Bí bábá ń bá wọn wò kọ́ give you na those room split. With our room split, ẹ nídìí láti máa ṣe àwọn TV shelf mọ́. A ní àwọn dining tó jẹ́ pé tẹ́ bá ti rí oúnjẹ, ó máa jẹ́ kó oúnjẹ wù yín ni. Àwa tún ní àwọn office furniture. Àwọn dàmí ẹnu. Téèyàn bá ti wọnú ọ́fíìsì yín, wọn ò ní máa fi àwọn kùsàkùsà business, wọn ò ní máa fi lọ yín. Fimi Interior is situated at opposite Navy Secondary School, and we have our new branch at opposite Zenith Bank, Isalegbe. Our phone number 0806 259 1058. We'll be expecting you.
Ibi tí mo ti fẹ́ gba visa, Taye Currency ló kọ́kọ́ tó síbẹ̀. Ó kàn tún change àyè ni, mo kàn bọ́ síbẹ̀ ni. Ibi tó wá change àyè sí ẹ̀ ọ̀ fún ibi tèmi wá tóun dúró sí tẹ́lẹ̀.
Ọ̀fẹ́yìn.
Bọ́n ṣe fún mi ni ọ́ fún mi, ọ́ fún ìyàwó mi, ọ́ fún ọmọ mi.
Pé Pàṣọkẹ́ tó lọ ni.
Àlùbáríkà.
Ìbẹ̀rù wo lọ.
Àlùbáríkà ara Pàṣọ yẹn náà, tó bá ti ń bá aṣọ ti jẹ́ ń bẹ̀.
Ti jẹ́ ń bẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n tó lọ ṣe irú ẹ̀ fún ọ̀pọ̀. Kí n má fọ̀rọ̀ gùn ṣá, bí mo ṣe gbé visa nìyẹn.
Bọ́lọ̀ ń ṣe ṣe
Nígbà tí mo wá gba visa, èmi dẹ̀ máa try láti yẹ nǹkan wò lọ́ba. Nígbà tí mo wá máa lọ yẹ nǹkan wò, bá lọ ọ̀dọ̀ Adépúpọ̀, bá lọ dáfá nífà, bá ní ojú ọ̀nà dáa, ṣùgbọ́n máa lé mi jáde ibi tí mò ń lọ, pé mi ò tí ì débi tí mò ń lọ o, pé ṣùgbọ́n màá tún padà ráàánú gbà. Ọwọ́ á ní ká ṣe tutù, wọ́n yẹn ṣe tutù, mi ò lè ṣàmì. Ah, o pé obìnrin tó fún mi ní invitation, tó ṣe dáadáa pẹ̀lú mi, ẹ̀tún ní mi. Mo ṣáà lọ kọ̀ọ̀kan ṣáṣà ní karú ṣé ní nǹkan tó bá ní kéèyàn ṣe, ẹ má jẹ́ kí ẹ̀sìn bí stop yìí o.
Point.
Ọwọ́ á ní kí n bọ orí mi, kí n rúbọ ẹ̀. Mo rúbọ ẹ̀ nìyẹn. Kò pẹ́ gbà tí màá dá Amẹ́ríkà, kò jọ̀sẹ̀ 2, oṣù kan lọ, kò tó oṣù kan, ó lé mi jáde ńbẹ̀. Ibẹ̀ láti pàdé ìyá aláàánú tẹ̀ ń wò yìí, Alájà ní síkáàtì, tó sọ wá dé èèyàn lénìí, tó sọ wá tídìílé wa ń gbádùn nú ẹ̀. Ibi tó ti lé mi jáde, tèmi ti ní kí n wọnú store kan, kí n tiẹ̀ ra aṣọ kọ̀ọ̀kan gbá kan kí n mú dání. Mo tẹ̀ ti fẹ́ máa padà bọ̀ gan, mo kàn rí Rachel oyè lọ́wọ́ mi. Ẹ ló bà ẹjọ́ ṣe lè fún mi nọ́mbà yìí? Owó ọmọ mi rí mo kọ́ ọkọ̀ mọ́ta ẹ fún mi. Wọ́n ẹ fún mi nọ́mbà nìyẹn. Ibi tí mo wá lọ, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo lọ, mo wá dúró lẹ́nu ọ̀nà. Nígbà táwọn máa wá close lọ́wọ́ pè mí pé àwọn rí mi sọ ọkọ̀ bá ní àìmí ni mo gba nọ́mbà yẹn wá ní à níbẹ̀ pé bo ni mo wà. Mo ní mi tiẹ̀ mọ ibi tí mo wà yìí. Wọ́n ṣe pé Uber fún mi nìyẹn, wọ́n ṣe gbé mi nìyẹn. Bá sọ gbogbo sórí ilé ayé mi fún wọn. Wọ́n ṣe dà mí mọ́mọ́ tán láti gbà yẹn nìyẹn. Èmi dẹ̀ lélẹ́yìí, èmi láti ilẹ̀ mi, àgbàlagbà ni máa ń fẹ́. Ẹ̀ nà mi ń fọmọ kékeré, ẹ kú lè mú kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Ọba ní òkè kọ́ ẹ̀pù èmi ò dẹ́ ń bẹ́nu wọ́n gbà Ìyá eléyìí má tún da ọ̀rọ̀ fámà ti ṣe o. Ẹ ẹ̀ náà kọkẹ́ ọba náà wò náà ẹjọ́ mo fẹ́ fẹ́ yí ẹ fẹ́ mi.
Ó bá di.
Ọba ìwòpọ̀ ọmọ kékeré ni ẹ má ro bọ́dì mi gbé yìí.
Jàǹkàrà bọ́lá ń ṣàṣe.
Bọ́lá ń ṣe ṣe nìyẹn. Àwọn lẹ́rí tajọ wálé yẹn, wọ́n wá dúró tì mí lórí ọmọ, lórí ẹbí, lórí gbogbo ẹ̀ tó dẹ̀ sẹ́ pé mo fẹ́ lè sọ pé ìṣòro tọ́wọ̀ èèyàn máa ń rí nílùú èyìnbó tó bá kọ́kọ́ débẹ̀, ìṣòro tèmi ò pọ̀ rárá, torí pé Ọlọ́run tẹ́lẹ̀ dèmí lẹ̀. Ọ̀rọ̀ tí Ifá padà sọ, Ó wá padà ṣẹ.
ó ṣẹ.
Ètùtù tó ní kí n ṣe àtorí mi tí orí mi gbé mi débi ire tó bá ní ká bọrí, kò ń ṣe pé ó ṣàlèyàn ṣe oyè kéèyàn bọrí ẹ̀. Láti ìgbà mo èmi tí alájà rí sí nìyẹn o, Ọlọ́run dẹ̀ fi ṣèyanu dọ́là. Ó ti yé yín.
Ìtàn gidi la
Tẹ́ ẹ bá rí àgbàlagbà tó ń wìn, ẹ má bu ẹnu.
Ẹ́?
Ẹ àwọn ọlọ́dà jù. Tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ fẹ́ tó sí wọn, ẹni kan dà yín mọ́ ọmọ tán. Ọtí ọ̀dà ẹ tẹ́ bá láìkí máma tó wìn, ọ̀dà gan ọ̀hún ní bá yín parí ìjà fúnra ẹ̀ lọ́dẹ̀ bá parí ìjà, torí tẹ́ bá ṣẹ̀wọ̀n, ọkọ̀ lè pè é pé akọni kò dẹ̀ ṣẹ́ mi o, nǹkan kan, ìyá mi ó dà mí mọ̀, ó ti tán, ìjà ti parí nìyẹn. Tẹ́ bá dé Amẹ́ríkà lẹ́nu, ó dà gan ọṣẹ́ yín túnṣe gbòòrò sí ni. Ìtòrọ̀ opportunity yẹn ti ṣe kiri, ó ti sílẹ̀ pẹ̀lú talent irú lẹ́yìn náà lẹ́ máa ṣe studios.
Ìgbésí ayé ní Amẹ́ríkà, sọmọ gbòòrò wà lọ́hùn náà?
100%. Gbogbo àwọn tó di ìlú òyìnbó mú, London ni o, Amẹ́ríkà ni o, Germany ni o, 99% ìyẹn nílẹ̀ Yorùbá, ọmọ gbòòrò ni wọ́n.
Ṣé bọ́n ṣe ń ṣe ń bí náà ṣe ń ṣe lọ́hùn bí ìsìn mọ́?
Ọmọ ọ̀tá wọn ya wèrè ju ti bí lọ.
Ọmọ ta ìlú òyìnbó.
Homeless pọ̀. Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, Amẹ́ríkà yìí tẹ́ máa ń sọ pé ọ̀ǹda kọ̀kọ́ rúbì báyìí yẹn, a lè jókòó ń tàǹsì kọ́kọ́ kó Bọ́dé, a lè pààyàn mẹ́ta street. Ẹ kò tí yẹ yín, wọ́n bára wọn jà ní o.
Ó ti yé mi.
Ṣe tí wàá fẹ́ gbọ́, ẹ lè kówó rìn lamẹ́ríkà, ọjà kò sí kọ́tọ́ kìí ṣe, kò sí ibi tí ṣe òsì. Homeless wọ́n ju ti Nàìjíríà. Ó kì í èmi ọmọ yín náà ni Alhaji Daoud Akànní Ọláwálé, aka Jankara Money.
Níbo ni jàǹkàrà yẹn ti wá?
Ẹ Jankara yẹn wá láti Èkó. Ó ti yé yín.
Kí ló fa jàǹkàrà?
Nǹkan tó fa Jankara ni pé pẹ̀lú àwọn boys mi, pẹ̀lú àwọn team mi gbà ẹ̀ ní 1998 nínú àdúrà mọ́ Jankara, àwọn máa jáde láti àdúrà, a máa lọ bọ́ ọmọ Jankara jà. Tàbá tí wàá lọ bá wọn jà yẹn, àfi èèyàn tó stubborn dáadáa, èmi lọ́dàmú àti kejì mi, wọ́n máa ń pè ní Gbẹ̀ngà. Àwa ní àwọn ọmọ àdúrà máa ní, ah, àwọn ọmọ Jankara yẹn, àwọn ọmọ Jankara yẹn tó gánu wọn yẹn, wọ́n máa wá láti ibi tí Jankara yẹn ti wá nìyẹn.
Jàǹkàrà ti wọlé Nìyẹn.
Ibi tí mopo ti wá wọ̀, torí Jankara mopo ni mò ń jẹ́ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Gbogbo team wa yẹn strong gan. Àwọn ọmọ yẹn tó bá ya dé, mopo ńlá ni wọ́n o, ọgbọ́n kankan wọ́n máa ń ṣe kiri yẹn ṣẹlẹ̀ anybody ni o. Ibi tí mopo ti wọ̀ nìyẹn.
Tí mo pò ìgbà ló wá tún change sí money?
Alhaji Paso ló change ẹ̀ sí money.
Kí ló dé tán fi change ẹ̀?
Ẹ ṣe mọ̀ pé àwọn spirit ni wọ́n, ó ti yé. Akọ alágbó kọ́njọ́ kan ni adẹ̀jókòó, mo lọ kí wọn, àwọn náà lọ sọ mí Jàǹkàrà dọ́là kan tó bá ṣàti wá sí wọn lẹ́mìí, òun lọ́ máa wọ́n yé stamp ẹ̀ mọ́ mi nínú.
Báwo ni jàǹkàrà ṣe bẹ̀rẹ̀? Ṣé Èkó lẹ ti bẹ̀rẹ̀ ní Àbẹ́gbà?
Abẹ́òkúta yìí ni o, nínú Abẹ́òkúta yìí, ibẹ̀ náà lọ́dẹ̀ bí mi sí. Bí ẹ̀gbà tí Ọ̀ṣìlẹ̀ máa gbadé lèmi jáde.
Ní ọdún?
1990 to 91 ni mo jáde. Ìgbà ẹni Shina Peter jáde, Ace. Òun ló ń dàgbòrò rú, ṣùgbọ́n ọtí tí ọkọ wa, àwọn ọtí tó máa ń gùn, tó máa ń fi mọ́tò eléré kó yẹn, tí bàbá kó wá, àwọn tí ìlú èyìnbó, ìjọ ìlẹ́ni máa kọ́kọ́ rántí alágolo. Àwa la lọ já ọtí yẹn lẹ̀. Wọ́n pe ọ̀bọ kan ní múra ẹ̀ náà, ó pọ̀ tún Lakíndé láti ìlú èyìnbó. Eléyìí tí mo dé yìí ló kú. Òun lájọ wà ń bẹ, àbúrò lánàá òun ní jẹ̀bàgbádú, iná mú òun lọ́rùn lọ́dún yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ náà rí, àwọn èèyàn mọ̀ bí mo ṣe ń sọ yìí pé ọ̀rọ̀ tèmi kúrò nínú pé ìka tó sọ̀rọ̀ pé bóyá irọ́ ni mò ń pa.
Ká tó sọ̀rọ̀.
Ìgbà tí iná máa mú múra ẹ̀nà yẹn lọ́rùn, Ọ̀ṣìlẹ̀ àádọ́ tiẹ̀ pé ọwọ́ àpè ní ọmọ ọba. Anybody tó bá ti pè ní ọmọ ọba, òkúta ló máa àṣeṣe porúkọ gidi ni. Ẹnà kò fẹ́ kọ́ máa pè wọ́n bẹ́ẹ̀. Ìgbà tí àwa wà nílé Ọ̀ṣìlẹ̀ tá a máa lóṣù 3, mọ́mì mi wá mú èmi kí n lè parí primary six. Mo wá jáde primary six ní 1992.
Bí mo jáde primary six 1992, mo kàn fèsì títì bẹ́ẹ̀ ni ìgboro.
Láti 1990.
Láti 1992 yẹn lọ́ mú lọ́rùn yẹn.
Ṣé kò lóbi ni?
Ọlọ́bì àwọn náà lọ́nà tọ́jú ẹ̀gbà tí iná yẹn mú lọ́rùn. Ìbára ẹ̀ wá ṣe yá lọ hospital, bàbá wa gbà sí lùsàbí ilé wọn bì báyìí pé kó wà bẹ́ẹ̀, kó mọ̀ ń gbà yẹn gan.
Kó ti dúró.
Kó ti dúró, ṣùgbọ́n bàbá yẹn náà padà wá òkè, ṣùgbọ́n kọ́lọ́ má jẹ́ kí nǹkan padà rí bákan fún gbogbo wa, kọ́lọ́ dẹ̀ bá mi fọ́ orí jì.
Àmín.
Torí òun sì jù mí ló sì gba bí ọdún kan ní ọwọ́ mi lọ́jọ́ orí.
1991 ni Jankara Money ti wà ń gbòòrò.
Bẹ́ẹ̀ ni mo ti wà ń gbòòrò.
Kí ló inspire yín pé gbòòrò lẹ fẹ́ lọ? Kí ló ṣe?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ìgboro tiwa àti ti àwọn ẹ̀gbọ́n wa tá bá ń gbòòrò àti ti àwọn tó jẹ́ bàbá wa tá bá ń gbòòrò, ìgboro táwa fi jáde kò sírú ẹ̀ mọ́ láti 2000.
Ìgboro wo lẹ fi jáde?
Ìgboro tá fi jáde, shoemaker, ẹni ọmọ gbòòrò gidi, tẹ bá fẹ́ rí ọmọ gbòòrò gidi, àtọwọn ẹ̀gbọ́n wa tá bá ń gbòòrò àtọwọn bàbá wa tá bá ń gbòòrò, tó bá gbọ́ interview mi, ọmọ àánú òótọ́ ni mò ń sọ. Ìgboro tiwa, shoemaker la fi bẹ̀rẹ̀.
Shoemaker.
Shoemaker ni dáná ọmọ gbòòrò gidi lórí àwọn ẹ̀gbọ́n wa, àwọn àgbàlagbà, shoemaker ló máa fi bẹ̀rẹ̀. Wàá dẹ̀ wá wọ títì yẹn láti ibi table tennis. Ìkejì nìyẹn. Tẹ bá rí gbogbo ọmọ gbòòrò tó jẹ́ àwọn àgbàlagbà, tó jẹ́ àwọn tó jù wá lọ, tó ti wà tipẹ́, gbogbo ìlànà tí mò ń sọ yẹn lọ ti gbà kọjá. Tó o bá gbàbẹ kọjá, ò lè dìgboro, o ò lè wọ títì, torí ibi tí ọmọ burúkú ti ń bẹ̀rẹ̀ ibẹ̀ ni mo sọ. Ìwọ tó dẹ̀ wà tó wà lọ́mọ kékeré, owó shoemaker dùn gbà yẹn, tó ti ń rí owó, o ò ní fẹ́ kàwé mọ́. Àwa yí síbi table tennis. Láti ibi table tennis, tó bá ti lè play, tó rí owó ńlá, ó máa dùn mọ́, wàá fẹ́ lọ bẹ́ẹ̀ jọ́ kejì, ó ti wọ̀ ẹ́ lẹ́wù tó máa fi gba aṣọ school wálẹ̀.
Tẹ fẹ́ play bet.
A fẹ́ play. Mo dẹ̀ ṣe mọ table tennis mẹ́ta ní Abẹ́òkúta tó yẹ pé ọlọ́tún ayé wa ṣe, ká má sọ nǹkan míì.
Mẹ́ta?
Yes.
Àkọ́kọ́?
Àkọ́kọ́, ìkọ́ wà, bàbá ewé jẹ́.
Bọ́lá wà.
Ewé jẹ́ náà, àwọn ta àwọn tí ewé ṣá, ewé ọ̀la.
Ewé ọ̀la, ok.
Nínú mọ́.
Ah, ewé jẹ́.
Yes.
Pupa báyìí.
Pupa.
Ah.
Ìkejì ni bàbá Bídèmí lọ kù lókèjìgbò, àwọn ọlọ́tẹ̀ ẹ̀ta ayé wa ṣe. Ọmọ adé, kò sí nǹkan tí èèyàn fẹ́ fìwé ṣe. Ìgbé wo bí ẹ lọ ṣe, ẹ máa padà sójà, kò sí nǹkan kan nùwé, èlò ní salary kinní kan. Ó ti yé yí. Ìyẹn bàbá Bídèmí náà kù.
Bàbá Bídèmí.
Bídèmí náà kù yẹn náà, ó lè story tí mò ń sọ yìí, ó lè jẹ́rìí sí. Ó ti yé, òun náà sì gbà bí ọdún kan ní ọwọ́ mi.
Ta lẹ́ni kẹta?
Ṣùgbọ́n ẹnì kẹta ni Onílé ní Àgókò. Àwọn tó mọ story wà o. Tẹ́ni tí a bá ti dé Àgókò, kẹ́ tó dé junction Àgókò, ìyànà kan wà lọ́wọ́ sí kẹ́ tó dé junction Àgókò, níbi tó ti ń tọ́tí yẹn. Inú agboolé yẹn lẹ̀gbọ́n yẹn wà, wọ́n ń pè lólílé.
Nílé.
Ó ti yé yín. Nígbà yẹn, àwọn ẹ̀gbọ́n wa dáadáa tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn mọ́, ká má sọ nǹkan míì. Ó yé yín, ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn ló máa ń dágbá sí. Ó ti yé yín. Ṣùgbọ́n ìgbà yẹn o ò tó bẹ́ẹ̀, wọ́n máa wá table tennis káàkiri.
Table tennis.
Ó ti yé, ibi tọ́mọ burúkú ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Láti ibẹ̀ lọ, wàá bẹ̀rẹ̀ shoemaker. Tó bá tún wàá bẹ̀rẹ̀ shoemaker yẹn, shoemaker yẹn ìlà máa padà máa lọ fi kó ìgò ní party sínú àpótí gbógúdà.
Àpótí Shoemaker.
Yes, àwa pàdé. Mo dẹ̀ mọ̀ àwọn tí mo bá ń gbòòrò yàtọ̀ sọ́wọ́n àgbàlagbà.
Àwọn wo lẹ bá ń gbòòrò?
Ìkan ti kú nínú wọn, wọ́n ń pè ní Kúnlé, Kúnlé ṣúọ̀, ó máa ń wà lọ́dọ̀ bàbá àgbárígo. Bàbá àgbárígo yẹn ń ta ewúrẹ́ ọ̀là níjẹ̀màgbádú. Ìkan náà wà, Ṣọlá Settlement, òun náà ti kú sí, ọmọ àgọ́bà ni. Mo bá ń gbòòrò ni. Òun àti Kúnlé yẹn lọ́jọ́ wà, àti Kúnlé àsìkò ìyẹn náà jù mí lọ. Ó ti yé yín. Ọ̀dọ̀ bàbá àgbárígo yẹn, ilé bàbá àgbárígo yẹn ni wọ́n gbé, ṣùgbọ́n àwọn tún máa
Wọ́n tún ó ti yé wa.
Ó ti yé yín. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìyẹn ò wọ àwa ní Ní ẹ̀wù.
Ẹ̀wù.
Ṣùgbọ́n pàtẹ́ mi máa bẹ̀rẹ̀ tèmi, èmi bẹ̀rẹ̀ sí tẹ̀lé àwọn bọ̀dá Táyé Eléjìgbò mọ́ mi, wọ́n ta mọ́ínmọ́ín jẹ bàgbádú, wọ́n ń pa ẹran. Ó ti yé yín, mò ń tẹ̀lé wọn lọ pa ẹran. Àwọn bọ̀dá mọ̀nímọ̀ ní Akeem.
Ọ̀nímọ̀ ní Akeem.
Àwọn ẹ̀gbọ́n wọn lọ́gbọ̀n wọn mọ̀ nǹkan tí mò ń sọ yìí pé story tọmọ yìí sọ yìí kò sí rọ́ńbẹ̀, torí èmi ti wà ní àtàyè ọlọ́pàá oníkóńdó tí police post wà ń jẹmọ̀ níbí báyìí, ìjẹmọ̀ ní ọ̀nà Jakọ yẹn lèmi ti wà. Àwọn ti kò pẹ́ ṣe mọ̀ pé 1990 ní àwọn ẹ̀gbọ́n wa kọ́ náà sì wà tó ti wà gbòòrò, ṣùgbọ́n àti ìmọ̀ orúkọ wọn ní ìgbà yẹn. Ṣùgbọ́n wọn tí mo mọ̀ ń gbà yẹn tó jẹ́ pé ní 1991, 92, 93, àwọn ni Mọ̀nímọ̀ní Akeem.
Onímọ̀ ní Akeem.
Táyé Eléjìgbò, bọ̀dá Akeem olóòdì ọwọ́ alágòkò rọ́ máa fún mi ní nǹkan. Akeem bàbá wa ọlọ́gbọ̀nwọ̀n.
Ọlọ́gbọ̀n wọn.
Bàbá Bísóyè, àwọn náà mọ̀ to the extent àwọn bọ̀dá Akeem ọlọ́gbọ̀nwọ̀n, àwọn náà máa ní mọ́mì máa ní kọ́ lé mi mú tó ti yé yín. Mo kọ́ tìbì kan bẹ̀rẹ̀ tí mo gbàgbé. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ tailor ní 1989 lọ́dọ̀ Kémi. Kémi sì wà ń jẹ bàgbádùn.
Iṣẹ́ télọ̀.
Iṣẹ́ tailor ní 1989. Mo wà ní primary five. Ọwọ́ á ní kí n lọ, tí bá kú máa jáde, màá lè fèsì Iṣẹ́ tailor.
iṣẹ́ yẹn.
Ṣùgbọ́n gbà tí máa fi jáde yẹn, mi ì fi bẹ́ẹ̀ mọṣẹ́ yẹn, ṣùgbọ́n ọ̀gá mi yẹn sì wà bẹ́ẹ̀ dọ̀là. Kémi ló ń pe ẹni yẹn.
Kémi.
Ní Jẹ̀bàgbádú. Table tennis kan náà tí wọ́n wà ń jáyè lọ́dọ̀ wọn ẹ̀gbọ́n wa, bàbá wa Àjàní Jasper, nínú agboolé níbi ṣọ́ọ̀ṣì ibi òòṣà yẹn. Table tennis yẹn náà tún ayé wa ṣe ká máa Ká máa sọ mi.
Sọ mí.
Ṣùgbọ́n èyí tó le jù ní ibi ewé jẹ́ àti tí bàbá Bídèmí nọkù, nítorí wọ́n máa ń gba uniform wa ká lè gba owó kọ́wọ́n òbí wa lè wá fi Owó gbà padà.
owó gbà. Bẹ́ẹ̀ ṣáà ṣe bẹ̀rẹ̀.
A ṣe bẹ̀rẹ̀ títì yẹn nìyẹn. Ìgbà tó máa wá di 1993, mo wá padà sí Ọbalẹ́ndé part.
Ok, Ọbalẹ́ndé lọ́nà OGTV.
Lọ́dún GTV, ọlọ́fi mi sí iṣẹ́ part mọ́tò ń bẹ̀. Iṣẹ́ part mọ́tò tó fi mí sí ní 1993 yẹn, èèyàn kan wà, Sáfì Ọ̀ṣígẹ̀ ni, àjọ ka school náà ni, ṣùgbọ́n òun náà sì gbà bí ọdún kan lọ́wọ́ mi lọ́jọ́ orí. Ó ti yé àwọn tájọ bẹ̀rẹ̀ nìyẹn o, àtàwọn Bídèmí náà kù. Ẹ̀gbọ́n kan náà wà, jẹ́ńdọ̀ ló ń pè, ìyẹn máa jẹ́ set ọ̀wọ́n Jasper. Ìyẹn padà lọ rọjú, ọ̀pá ẹ̀gbọ́n yẹn lọ́dún yẹn ní ilé ẹja ọ̀nà lógbò, ibẹ̀ nílé ẹni ọlá lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn lọ ká mọ́gbà ibẹ̀ lọ́lọ́dẹ yìnbọn pa sí. Dídé jẹ̀ńdọ̀ ló ń pè, ṣùgbọ́n wọ́n ti àwọn jù wá lọ o. Ṣùgbọ́n bí set àwọn Jasper ni wọ́n máa jẹ́.
Ni wọ́n.
Mi mọ story Kabiru torí gbà tí mo padà sábẹ́kúta ní àṣẹ mọ́ra, ṣùgbọ́n mi mọ story ẹ̀ tí mo lè nípa ẹ̀ rárá tí mo lè sọ.
So láti 1993 yẹn wá dára.
Mo wá dára Ọbalẹ́ndé, mo wá meet brother kan bẹ̀, Ṣẹ́gun Táyà.
Mo ń bọ̀. Gbogbo 1991, 92, 93 kẹ́ tó lọ Ọbalẹ́ndé ẹ̀, ǹjẹ́ àwọn olórin kankan wà tẹ́tí mix?
Àwọn eléré tí ó wà gbà ẹ̀ ní 90 89 tiẹ̀ ní wọ́n pè mí kan ní Holy Willy, bàbá kékeré.
Ládàtán.
Lóluwọlé, bàbá kékeré ló máa ń play bẹ́ẹ̀, ṣé kí ọ̀bọ̀dí ìwọ náà dance, èmi náà dance, bàbá kékeré mi ò ṣé kí ọ̀bọ̀dí. Bàbá kékeré Musiliu Tùsàmbọ̀. Mo rántí ọdún kan mo wà bẹ́ẹ̀ ni, kò ṣe pẹ́ sọ fún mi, wọ́n parí ìjà wọn àtàlájì Kàdóso, wọ́n pe bàbá yẹn ní gbogbolòdì.
Gbogbo lòdì.
Àwọn afẹnukọrin pẹ̀lú aláàjì àtàwọn jàǹgó lọ́dún yẹn, mi jókòó, mo wà lọ́mọ kéré. Aláàjì Musiliu wa ni kò sógun mọ́, kò sọ ọ́ tẹ́ ẹ mọ́, ìjà wa parí àlàálà o, ṣe é mọ́, gbogbo lòdì ló parí ẹ fún wa o. Aláàjì Ṣẹ́fíù náà kọrin. Wọ́n bá ń gbọ́rọ̀ tí mò ń sọ yìí, àwọn èèyàn máa mọ̀ pé ah, ọmọ yìí ti wà tipẹ́ ẹ̀.
Àwọn olórin tó wà ń gbà
tó wà nígbà yẹn àti Mọ̀rúfù Èbí.
Mọ̀rúfù Ebi.
Ah, Mọ̀rúfù Èbí yẹn tiẹ̀ ní 90s ni mo ṣe lèmi ṣe gbọ́ wọn, Mọ̀rúfù Èbí 91, 92. Ṣùgbọ́n gbà tó di 93 tèmi lọ sọ́ba lè dé yẹn tí mo lọ kọ́ṣẹ́ yẹn, èmi bọ́ọ̀ṣì gẹ̀ bẹ́ẹ̀ torí bàbá ọ̀ṣì gẹ̀ ẹ̀, àwọn iṣẹ́ yẹn lọ́wọ́ ń ṣe, ọ̀dọ̀ daddy ẹ̀ ló ti ń kọ́ṣẹ́ yẹn.
Ń kọ.
Ọ̀gá ló jẹ́ sí mi bẹ̀. Ṣùgbọ́n èmi, Ọ̀ṣígẹ̀, Délé Ṣámú ní 93 yẹn, àwa lọmọ ọ̀tá Ọbalẹ́ndé ní gbogbo Ọbalẹ́ndé part, àwa lọmọ ọ̀tá Ọbalẹ́ndé tá à ń dánú ọgbà rú. Wọ́n máa lé wa ẹ̀mọ̀pá ti jáde school àti ṣe gbogbo ẹ̀, a ṣe wọ títì nìyẹn.
Mo tún rí pé ẹ tún ń ta mọ́tò.
Ẹ JK Auto, ṣe mọ̀ pé tí wọ́n bá fẹ́ obìnrin alálùbáríkà látara ẹ̀, tí nǹkan bá ti ń da oyè yìí, èèyàn náà tún máa wò pé kí lèèyàn tún lè fi kún Support yẹn.
Nǹkan tó ń ṣe.
Iṣẹ́ mọ́tò yẹn náà ló help mi.
Mo mọ̀ pé ń ta mọ́tò.
Ó ti yé yín. JK Auto a ní ní Nàìjíríà bíbá ní Abiola Way, ọ̀dọ̀ D1 là ń lò ń bẹ̀. Mọ́tò wa wà ń bẹ̀. Ẹni mọ́tò tó bá ti fẹ́, tó bá ti pe D1 tàbí tó bá ti pè mí pé ká gbé wá látọ̀, Direct máa gbé dẹ́nu lọ́lé wọn.
Ẹ máa gbé wá.
Mo dẹ̀ tún tà lamẹ́ríkà náà.
Ok, kí ni Facebook account yín, àwọn social media account yín?
Jankara Money.
Jankara Money.
T-Money, Jankara T-Money.
TikTok, gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀, Jankara Money náà ni.
Now, ní àkótán Ìjànkara, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn tó ń ṣe? Èmi ti rí ọ̀pọ̀lọpọ̀ gbọ́n kọ́ o, but àwọn tó ń ṣe jàgídíjàgan, ìmọ̀ràn wo ni Jàǹkàrà fẹ́ fún wọn?
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó ń ṣe jàgídíjàgan sí ti dà, ó ti yé yín, torí tọmọ kan bá lọ dáràn, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tá a máa ń jẹ lọ.
Ó ti yé yín. Àwọn náà ti mọ̀ pé òfin tìgbà yẹn ti yàtọ̀ sí tìsín. Ṣe rí ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn lélẹ̀, tó o bá rí i pé o ti wà ní títì yẹn, kò sí àyè fún ẹ mọ́ iṣẹ́ ọwọ́ tó kọ́ àti anything. Àkọ́kọ́, súnmọ́ èèyàn torí pé ó ti gòkè, ó ti wà tipẹ́, kó rẹra ẹ lẹ̀, kó lè fún ẹ láàyè láti lè wọ àárín wọn, kó lè lẹ́ẹ̀n lọ́dọ̀ wọn, kó lè máa tẹ̀lé wọn. Láti bẹ̀ lọ, o lè rí ọ̀gá kan máa tẹ̀lé fúnṣẹ́ ẹlẹ̀. Láti bẹ̀ lọ, wàá mìtì olóṣèlú tó lè fún ẹ láàyè láti lè sọ pé òkè, ìwọ náà máa lọ jẹun bìbà. Ó ti yé yín. Ṣé mọ̀ pé téèyàn bá ti ń jẹun, tó ti ń wálé, tó ti ń lọ bí iṣẹ́, jàgídíjàgan tí ó ti ń yàtọ̀ sí. Ṣùgbọ́n tó bá wà ìgboro sí òkè, o ò ṣiṣẹ́, ò ń jókòó títì, o ò ṣe kọ́kọ́, o ò mí gùn mọ́wọn èèyàn, kò sí bó o ṣe fẹ́ ṣe é, ó máa padà di nǹkan tí ò yẹ kó dà. Ó lè dológogoro. Láti ibẹ̀ ló lè lọ wà tí ò yẹ kó wù kọ́ pa. Láti ibẹ̀ ló lè lọ join ẹgbẹ́ tí ò yẹ kó join, kí nǹkan kàn ṣe kiri, kó kàn ṣe. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn sì ni pé gbogbo ẹ̀yin tẹ̀ wá sí, ẹ try láti mingle mọ́ àwọn èèyàn tó ti wà tipẹ́, kẹ́ ẹ join mọ́ wọn. Bóyá òṣèlú náà ṣe ni o, tẹ máa súnmọ́ wọn, tẹ máa tẹ̀lé wọn, tẹ máa nítẹ́ lọ́rùn. Ok, iṣẹ́ ilẹ̀ ló fẹ́ ṣe ni o, wá ọ̀gá tó máa tẹ̀lé, tó máa fi ẹ́ sí site kan láti lè máa ṣe kí ni pé òkè o, site eléyìí, wọ́n dúró bẹ̀ pẹ̀lú àwọn eléyìí tọrọ kọ́bọ̀. Ṣe mọ̀ pé ó ti ń rí bì kan lọ, ó ti yàtọ̀ sí pé kó jọmọ ọ̀tá lásán. Ó ti yé yín. Kọ́ dẹ̀ máa wò ó pé òkè tí bákan lọ́wọ́ jàǹkárá ṣe ṣe, báwo ni lágbájá ṣe ṣe, kó dẹ̀ má jẹ́ kó rán ẹ ṣẹ́ kíṣẹ́. Ó ti yé yín. Iṣẹ́ tó bá fẹ́ rán ẹ, jẹ́ kó jẹ́ pé iṣẹ́ eléyìí tí mo fẹ́ jẹ́ yìí o, nǹkan tó jẹ́ pé bójú mu ni, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ọmọ wa tún wá fà ẹ́ sẹ́yìn. Ìwọ tó ti balance tẹ́lẹ̀, wọ́n tún wá mú ẹ tó tún lọ ló bí 3 years ní ibì kan. Ẹ mọ̀ pé tó bá máa padà dé, ó máa dìdàkudà. Ó ti yẹ kéèyàn dẹ̀ máa gbàdúrà dáadáa.
Well, Jankara lẹ ti ń gbọ́ látàárọ̀ yẹn, àwọn social media handles náà lẹ ti gbọ́. Èmi náà ẹ nígbà tí a ṣiṣẹ́ Mọ̀rúfèbí yẹn, mo rí pé ẹ ní special interest nínú mọ́ra.
Ẹ wá sọ wọn kankan fún yín pé tó bá padà correct ara wọn, à lè. Ṣùgbọ́n jọ́ tí mo sọ yẹn lóòótẹ́ pé ah, láì mọ̀ pé nǹkan tó ti wà ní ọkọ̀ tí yín náà ni nǹkan táwa ń sọ ń gbà yẹn náà ló wá padà rí báyìí. Ọ̀ wá padà fún ní nǹkan yẹn bó ṣe àti gbogbo wàhálà yín. Ẹ mọ̀, that's why ni mo sọ pé nǹkan téèyàn ò bá ṣiṣẹ́ fún, bóyá kò kí n mọ iye. Torí ara nǹkan tẹ rí nìyẹn. Ẹ wo bí Alhaji Ṣẹ̀fí Àlàó ṣe anybody. Ẹ wo bí ìgbà tó jú dúdú lọ́sàn yẹn o. Ṣe ẹ rán àwọn eléré wa Abẹ́òkúta, ó ti yé yín, ọ̀wọ́n ni kò múra. Ṣebí èèyàn ní Táyé Currency tó gbéra láti Ìbàdàn tó lọ bá Pàṣẹ lẹ́kọ̀ọ́ lọ́dún yẹn lọ. Ẹ tí understand ní oríṣiríṣi èèyàn wa lábẹ́òkúta. Ẹ bá mi sọ eléré mi, eléré wo ló mọ ló ti gbéra tó lọ meet ọmọ kan wà lábẹ́òkúta yìí, ẹ̀gbọ́n sọ̀rọ̀ ẹ̀, òótọ́ ni, Àjàní Jasper.
Mo olórin kan lábẹ́òkúta tó yẹ pé èmi fúnra mi ni mo fà lé màlà lọ́wọ́ báyìí, mo gba báìkì lọ́wọ́ màlà fún ni, Gbénga Òkè Jéhùn, ó ń kọrin bíi màlà Àdìsá. Mo dẹ̀ gba màlà ní Jasper abúlé tí rọ́mọ yìí.
Wọ́n fà á lé Màláìka lọ́wọ́. Màláìka ẹ̀ ló burú jù ní gbogbo. Màláìka ẹ̀ kí gan Gbénga Àdìsá. Ẹ sọ fún mi, bó tún pọ̀ ju kó o yá owó kó o máa lọ àǹkárá tó bá mú, kó o múnú nọ́mbà mánéjà Màláìka kan ní gbogbo ìgbà yẹn, ìwọ náà bá ti dògbò lé ní Ìbàdàn ni o, Èkó ni o, wàá meet èèyàn Ìbàdàn, wàá meet kankan, àwọn èèyàn agbóhùn ẹgbẹ́ ọmọ wo lélẹ́yìí nǹkan kan ele.
kan tiẹ̀ lọ bí
Ok, ẹ wo Adéolú Jackson, mo ti gbé wánu lé ìrírí láti Amẹ́ríkà tí mo fún ọ ló bóyá ẹ sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Alhaji Pasuma àti Alhaji Taye Currency. Aṣètò ẹ̀mẹ́jọ nǹkan tí mo fẹ́ fún wọn yẹn lọ́wọ́ after lẹ́yìn tí mo ti fún wọn tán, ọ̀ padà pé.
Jankara, ọ̀rọ̀ ọjọ́ mi ẹ sọ tẹlifóònù ṣé ẹ máa láti fún Nọ́mbà yìí.
Ok, ó yàrá o. Mo lè ẹ nọ́mbà mi ní Nàìjíríà bíbá ẹ àti ní Amẹ́ríkà, ẹ bàbá mi fi sí ojú ẹ̀rọ mi màá lè.
Ok, òun lẹ̀ ń wò lójú ẹ̀rọ yẹn.
Òun lẹ̀ ń wò lójú ẹ̀rọ.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ chat wọn. Ẹ ṣé gan, ẹ ṣé, thank you.
Á dàbí pé kó máa máa lọ mọ́ ètò ẹ̀ kás ọ̀rọ̀ ẹ̀ kò ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.